Encourage, wọ́n sì ń fi àwọn ìpolongo, àwọn sensitization sórí àwọn rédíò àbí mòwáwòrán àbò ní ìwé ìròyìn. Now, ẹ wá sọ̀rọ̀ kan jẹta, ọ̀rọ̀ yẹn ló wá jẹ́ kóbìnrin yóò pè mí. Obìnrin yẹn wá jẹ́ kí n kó di mímọ̀ pé jẹ́mọ̀jẹ́mọ̀ yìí pé bí ẹ ṣe ń ṣètò lọ́wọ́ yẹn, inú òun bàjẹ́, òun sì ń sunkún. Nítorí pé nígbà tí òun bímọ àkọ́kọ́, tóun ti bímọ kan, tóun wá rí bí iṣẹ́ ṣe rí lọ́wọ́ ọkọ òun, tóun rí bí iṣẹ́ ṣe rí lọ́wọ́ tòun náà, táwọn ọ̀dẹ̀ fẹ́ máa bímọ sínú òṣì, so àwọn fẹ́ ní nǹkan lọ́wọ́ kó di pé àwọn ọmọ bímọ sí i, òun wá lọ sí family planning. Family planning tóun wá sí yẹn, nígbà tó tó àkókò tí wọ́n ń fọ pé òun fẹ́ máa bímọ sí padà, tí wọ́n yọ kí wọ́n yọ kínní, wọ́n ní wọ́n rí kínní yọ, wọ́n rí yọ títí di àsìkò tí òun bá mi sọ̀rọ̀ ń jẹta òun, ó ní wọ́n rí kínní ọ̀hún yọ.
Wọ́n fẹ́ yọ.
Eléyìí wá jẹ́ ìdènà fún òun kó wọ́n wà nípò ẹni tí kò tí ì bímọ ju ọmọ tóun bí yẹn lọ. Ó wá sọ̀rọ̀ kan, ó ní ta ni á di ẹ̀bi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ o, ta láà di ẹ̀bi rẹ̀ rù?
ilé lórí
So, òun tí àwọn bímọ kan táwọn ṣe family planning ni lòun jẹ̀bi ni, àbí ìjọba tí kò ṣe ní tí ó yẹ kí wọ́n ṣe sílùú? So ó sà sọ̀rọ̀ yẹn débi pé
Ẹ jẹ́ n kọ́kọ́ gbé báyìí.
Ok, èmi náà.
Ṣe rí ẹ bí mo ṣe wò ni woman yẹn.
Ẹgbẹ́ ẹnu sí máìkì dáadáa.
Let me start like this pé family planning, nǹkan tó dáa ni láti ṣe, especially á jẹ́ kéèyàn moderate iye ọmọ tí èèyàn fẹ́ bí àti báwo lèèyàn ṣe fẹ́ bímọ yẹn sí. Ìyẹn dáa bẹ́ẹ̀. Ìjọba tó dẹ̀ múrù nǹkan bẹ́ẹ̀ jáde, wọ́n ní àfojúsùn. Àwa tá a dẹ̀ gba nǹkan yẹn náà, àwa náà láfojúsùn. Mo sọ fún yín pé I married 2002, 2004 mo tó bímọ. Ìyàwó mi lọ fún family planning shortly gbàrà tá a ṣe wedding tó báyìí ní church, ọ̀gbẹ́ni ó yá kọrí sí.
Ẹ tí ìbímọ dáadé sí family planning.
Lọ sí family planning.
Ọ̀nà ìbùsùn kan wóyìn.
Mo mọ̀ wá ọ̀hún, you know he's a father, so okay, so a lọ sí family 2004 la ṣe wà tó bímọ.
Tẹ bá rí ojú tí ọ̀nà ìbùsùn kan fi ń wóyìn.
Èèyàn máa ń wò bẹ́ẹ̀ wípé kéèyàn lọ ṣe bó tiẹ̀ ṣe pé nígbà míì ní tó ń kó bá àwọn èèyàn ni pé kó àkìlẹ̀ lómi lọ bá tó ń bá wọn ṣe, àwọn tán mọ̀ ń pa ẹ̀, àwọn tán kọ́ṣẹ́ mọṣẹ́, àwọn tán òye kìíní yẹn òye wọn, àwọn náà lọ ṣe. So irú yẹn ó lè fà mí mọ bí tárábìnrin yẹn ti lọ ṣe tiẹ̀ o, ṣùgbọ́n arábìnrin yẹn gangan tí wọ́n ṣe ìtàn ṣe dá o, ìgbésẹ̀ tán gbé dá o, bọ̀ mí mọ bó ni wọ́n ti lọ ṣe. Tó bá lè ṣe pọ́dọ̀ quack ni ó difficult, especially Especially copper tí mo lè hospital ìjọba gan, wọn ní facilities.
Ó ní hospital ìjọba. Wọ́n sàtọ̀ pé hospital ìjọba.
Copper tí mo ń lé ńgbà míì gan, mo ti rá àwọn nǹkan tó pé ní I know of a woman tó ń sọ̀rọ̀ pé gbà tí wọ́n yọ kíní copper tí yẹn, blood ò dáa. Bọ̀ǹgbà tí mo wádìí pé bó lẹ ti ṣe, mo rí i pé kò jọ government hospital, kò jọ ṣe ti understand. Ẹ wẹ pé ẹni tó ṣe náà kò, he is not a medical doctor. Èmi fẹ́ advice ẹni tí ò bá lọ ṣe kán lọ sọ́dọ̀ expert. Kì í ṣe kó jẹ́ private hospital lè ṣe successfully, ṣe understand? But n tí mo mọ̀ ni pé wọ́n máa ń test body obìnrin wo, èwo ni Omi ìwà tẹ́ pé ní kò ní bá wọn lára mọ́, ẹlòmíì abẹ́rẹ́, ẹlòmíì mo gbọ́ pé wọ́n ló ní traditional kìíní wà, but I don't know much about that tradition.
Ìwo ni yóò.
To hospital ni mo mọ̀. Ẹlòmíì ò gbà abẹ́rẹ́, ẹlòmíì ò lo copper T, ẹlòmíì ò lo no plant.
Ẹlòmíì ló ta lápá.
Ẹni non plant, oríṣiríṣi bẹ́ẹ̀.
Ọmọ ń pa kínní
Mo mọ̀.
Ah, ah.
Àní mo ṣe ẹ mọ̀ kéèyàn kó sọ́ọ̀sì báyìí.
Ṣé ìyàwó ẹ̀ ló ṣe fún àbá wọn?
Ẹ̀rọ ìyàwó mi, mo ní ó lọ sí ìjọ Monday, ó jọ ṣe báyìí condemn ẹ̀ pé mo ní kó lọ sí. So irú ẹni yẹn, èmi ìbá suggest wípé bóyá kan lọ sí private hospital tán mọ̀ ẹ́ pé wọ́n lè rí kinní yẹn yọ, because pẹ̀lú tó wà lẹ́ báyìí, nǹkan yẹn ò dáa.
Honourable speaker.
Ṣe rí, ẹ lè bújọba rárá o.
We are not protected.
In that case, it's not government fault. Kò ń ṣe fault government rárá rárá rárá. Ah, ẹ jẹ́ kí n sọ kí n kan, if you are not informed, you be deformed.
Bẹ́ẹ̀ni, that is it.
Ṣe rí tẹ ti Fẹ́mi tó tiẹ̀ nígbà tó ń ṣe wedding tán ló lọ sí ṣe pé bóyá ìyá wọn àti bàbá wọn nígbà wọn ṣe wedding tán, wọn àrètí ọmọ.
Ṣe kó jọ Monday Wọ́n retí.
Èpè ló gbà family mi o, kò wọ́n dẹ́rú ẹ̀ wò. Ah, ẹ ṣe wedding tán.
Wọ́n bínú o.
Ẹ wá lọ sí family planning.
Yes, ìjọ Monday rẹ̀.
Wọ́n ẹ̀yin méjèèjì báyìí, wọ́n tì í mọ́ kínní ni pé.
In fact.
Ó yẹ wọ́n wá pankẹ́rẹ́.
Can you be ignorant?
Ignorant ni, ignorant ni. Kí ni èrèdí wedding jẹ́ ṣe?
Èyí táwọn ń wò ní pé ká
Oṣù kẹsàn-án kẹ́ ẹ kọ́ wá lọ ṣe, ẹ má rí tẹ̀ wá lọ ṣe family.
Sincerely.
Ọlọ́run lọ́mọ Honourable speaker, Ọlọ́run lọ́mọ motive tí a fi ṣègbéyàwó nǹkan.
Ọlọ́run ló gbọ́. Ṣé motive ẹ? No, fẹ́ mi ò fẹ́ kẹ́lòmí ìgbéyàwó ẹ̀ ní mo fi rush ẹ̀, wọ́n lò sí fẹ́ lọ school sí Wọ́n ti jà bí mo bá àgbẹ̀ fẹ́ lọ school sí ó rush ọmọbìnrin ni.
Honestly.
Kò fẹ́ kí àwùjọ wà lára ọmọbìnrin náà fún àyẹ̀ rí ẹ̀ ò fẹ́ mi rí ni. Ó rush ẹ̀ ní Ọlọ́run ṣàánú.
Russia.
So what we are saying is this: I sympathize with this woman. Sherry, before you go into anything, there must be proper test. Ayé ò ní yé sí wa.
Àmín.
Ṣẹ́rí, ọmọ kan, ẹ lọ sí family planning. Ṣẹ́rí, tí èèyàn bá ṣe family planning at a tender age, ó máa ní effect lára èèyàn o. At a tender age, ó máa ní effect o. Ó dẹ̀ máa, sometimes it may have side effects because that is the time, puberty, that is the time tó yẹ pé your ability to produce ó high gan. If you now hamper it, ṣe understand, ó ní ó láwọn chemistry, ó láwọn kankan tó máa ń ṣẹlẹ̀ in the body metabolism. So at an age tó jẹ́ pé you are still very young and vibrant, your system is working perfectly, and you wan wá lọ hamper it, may have side effects. But that notwithstanding, not applicable to everyone, but that notwithstanding, ó ní pé gbàtẹ́ bímọ kan tán, tá lọ ṣe Ọmọ mélòó lẹ fẹ́ bí tẹ̀sán bí kan?
family planning.
It could be because of the situation of things náà wò pé jẹ́ ká stop now, lẹ́yìn ọmọ yìí ká tún bí mi.
Bí nǹkan ṣe rí.
That's quite possible. That's quite possible. But let me tell you something about family planning. There are different family planning téèyàn lè ṣe tó bá chemistry yẹn mu. Wọ́n á test ẹ, wọ́n wò pé èwo ló bá ẹ lára mu. Tó bá fún ẹ nìkan, tó bá kọ́kọ́ lò tó yẹ pé what you experience wípé is not good enough, they will remove it and work on another one that will be good for you.
Ṣé èèyàn tó wá léwu kó máa fi kíní ẹ̀ test yẹn o?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Before you allow anything into your body, ṣé ń gbọ́, you must be sure what you are putting into your body is suitable for the chemistry of your body.
Otherwise yóò á ba nǹkan jẹ́ o.
Otherwise, ó máa ní side effect. Ṣé understand? Number two, ó ní pé just like what Femi rightly said, ṣe rí, you don't be in too much of a hurry to go to uncertified people. Ó lè ní ẹ government kìíní ló lọ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. You follow due process. Tó bá ṣe nǹkan fún ẹ ní government kìíní, tó bá jẹ́ pé yíwọ́, you sue that hospital. Wọ́n mọ̀ pé you are legally bound pẹ̀lú.
Tí ọba lágbára ńkọ́? Ah, sue o.
Máa gbọ́ ọ̀rọ̀ sue and so many people that can take it up. But what I'm saying ni pé this time around, ẹ pé mo kọ́kọ́ sọ̀rọ̀ kan, Ọlọ́run jẹ́ ká yé Yé sí yàn.
Kó yé sí yàn.
I believe so much in that. When you talk about Bíbélì gan sọ, ó ní kì í ṣe ẹ̀jẹ̀ tàbí ara làbá jìjàkadì, ṣùgbọ́n àwọn alágbára, àwọn aláṣẹ òkùnkùn, àwọn ẹ̀mí búburú ojú ọ̀run gbogbo.
Àwọn VIO.
Àwọn VIO nìyẹn. Ṣe understand? Ó dẹ̀ sọ pé our instrument of warfare are not carnal but mighty through Christ to the pulling down of all strongholds, casting down every imagination and every thing that exalted itself against the knowledge of Christ.
Imagination, thought
So ẹ ti rí i pé ọ̀pọ̀lọpọ̀ ló kan ló ń ṣẹlẹ̀ sí wa tó jẹ́ pé we have to be conscious. Àkíyèsí ni gbogbo nǹkan. Ṣẹlẹ̀ tí o bá ti ní àkíyèsí, ṣe mo ó máa fall a victim to too many things. So I sympathize with that woman. Ẹ jẹ́ ká lọ sí certified hospital, to a specialist, ká lọ bá wọn. The issue pé wọ́n rí yọ yẹn, ṣe ń gbọ́, kò ṣe.
Tí wọ́n tí wọ́n bá Tí wọ́n bá lè wá, ibì kan wà tó ṣe pé n táwọn ṣe tá a mọ̀ tí wọ́n kàn lọ.
Tó sì jẹ́ certify.
Well, of course, kódà mi nǹkan gbọ́dọ̀ sọ lórí bíi ni.
Then family planning is something tó máa wà regulated. Kò dé ṣe something tó jẹ́ pé you just dive into it.
Even ní period ẹ gbọ́dọ̀ That's it.
Then àwọn younger couples, ẹ need láti go into serious family planning now.
Period.
You can do personal family planning. Ó ní time tí period máa ń wá, ó ní time tí you understand the cycle. Then ẹ lè máa lo ọ̀rọ̀ àdáàbòbò as a young couple. Ṣe understand ìtukọ̀ ẹ̀ bá ti fẹ́ bímọ?
Irú báwa ṣe lọ sí kíní yẹn.
Ṣé bá ti fẹ́ bímọ Ìwọ nísìnyí tó má nìtàn tó You look at
Mo lọ sí ìjọ Monday yẹn.
Má ní Sunday.
You look at the cycle.
Sálẹ̀ ìjọ Monday mo lọ sí.
Ṣe understand ni pé this is the safest time for us to meet? Sex education nìkan tá à ń fáwọn èèyàn. This is the safest time láti meet. Time wo ni kíní ẹ̀ calendar máa wà that you follow it.
Tájọ máa wò.
Ṣe understand? Àwọn mìíràn sọ pé àwọn yìí wọ́n ṣe kíní kan, but it is rare in that case. Or rather, ẹ lo the other preventive methods. Tẹ́ bá lọ sí doctor yín tí wọ́n sọ fún yín tí ò ní pa yín lára, tó jẹ́ pàkíyèsí àti àfojúsí àfọkànsí.
So negative effect wà lọ́jọ́ iwájú.
Ibẹ̀ yẹn gangan ni mo fẹ́ ká lọ, ṣùgbọ́n ká tó lọ bẹ̀, ẹ jẹ́ ká yà bí iná ká tó wá lọ bẹ̀.
Agidigbo 88.7 FM.
Hey, Chris.
April.
Say special.
Special.
Again.
Special. Mind blowing testimonies. Out there like doing big things. With my life, mind blowing testimonies. Out there like Doing big things with my life. Say, say, say. No more sickness. No more failure. No more lack of. You say, say, say. No more depression.
House Enlargement Special is here. Join us for a time of breakthroughs, miracles, and open doors. Ministering the visionary Manifold Grace Ministries. Host Pastor Tara Akinkwade. Date 1st and 2nd of August 2025. Time 8 a.m. and 4 p.m. daily. Venue, the International Conference Center, University of Ibadan, Second Gate. See you there.
Lórí ilé. Mo sọ fẹ́ pé ilẹ̀ yìí kò bá dorí ẹ̀ mọ́.
Kẹ ẹ dẹ̀ máa ní kí n ní kí ló kàn mí kan sùúrù bíbà ta ló talẹ̀ fún yín ẹ tẹ̀ kọ́kọ́ kò lórí
Ǹjẹ́ ìwọ ti lùgbàdì ìṣẹ̀lẹ̀ lọ́wọ́ àwọn ajàgbalẹ̀ rí bí? Alágbára wo ló ti fipò tàbí fọwọ́lá gbọ́ ọ lójú gbalẹ̀ lọ́wọ́ rẹ? Talẹ́ni náà ti ń dá ọ lọ́wọ́ kọ́ lórí dúkìá rẹ? Fún èyíkéyìí àwọn ìṣòro tí ń kojú rẹ nípa ọ̀rọ̀ lẹ̀, tètè mórílé ọ̀dọ̀ àwọn àjọ tí ń dáàbò bo dúkìá lọ́wọ́ àwọn adìjàgbalẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ tí ń bẹ ní sẹkítẹ́rìàtì Lágòdì nílùú Ìbàdàn. Ìgbìmọ̀ amúṣẹ́yá náà yóò ràn ọ́ lọ́wọ́ láti bọ́ gba dúkìá rẹ padà. Bí ó bá sì tún yẹ kí wọ́n pe ẹni náà lẹ́jọ́, àjọ náà ní ó bọ̀ pè lẹ́jọ́ láì ní ẹni kọ́bọ̀. Ìṣàkóso gómìnà Ṣèyí Mákindé ń pariwo pé kò sáàyè mọ́ fún àwọn ajìjàgbalẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Sáà kó gbogbo àwọn ẹ̀rí rẹ̀ máa bọ̀ sọ́dọ̀ Real Properties Protection Law Task Force tí gbogbo àwọn èèyàn ń pè ní anti-land grabbing. Ẹni adé ìwà àbàjẹ́ ilẹ̀ gbígbà bá já mọ́ lórí ni yóò fọṣọ pé ń pèrò oko ọba.
I am malaria, the king of malaria parasites. My mission is simple: to take over your body, to cause fever, chills, headache. But one thing stands in my way. Come on, come on, come on.
Effective relief from malaria. Comal on malaria gone. If symptoms persist after 3 days, consult doctor.
Túndé ọ̀rẹ́ mi.
Eh?
Sọ pé special.
Special.
Lẹ́ẹ̀kan sí i.
Special. Ẹ̀rí tó yani lẹ́nu. Títóbi ọkàn. Ṣíṣó ńlá. Pẹ̀lú ayé mi. Ẹ̀rí tó yani lẹ́nu. Títóbi ọkàn. Ṣíṣó ńlá. Pẹ̀lú ayé mi sọ wípé. Mo ṣàṣeyọrí. Kò sàrùn mọ́. Ẹni tí dópin. Sọ wípé. Ìdààmú ti tán. Sọ wípé. Heart Enlargement Special ti dé. Ọ̀hán. Gbogbo ẹni tó ń wá ìgbàlà, ìwòsàn, ìtúsílẹ̀ àti ìyanu tí ó yí ayé rẹ padà. Ẹ ó yẹ yára tètè mọ́ bọ̀ ní gbọ̀ngàn International Conference Center ní fásitì ní Ìbàdàn ní ọjọ́ kìíní Friday àti ọjọ́ kejì Saturday oṣù kẹjọ ní o, ní agogo 8 àárọ̀ àti agogo 4 ọ̀sán ni ó mọ̀ wáyé. Mọ́ bọ̀ fún ìyípadà ọ̀tun ayé rẹ.
Agidigbo 88.7 FM.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Sókàn Wá. Bá ń gbé comment wálẹ̀ kí n kà á kó tó di pé màá béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè. Ní tí ẹni yẹn kọ, Adéwùsì Mùtí Ọlálékan, ó wà lókè ìbẹ̀rẹ̀ láti ó wà lókè ní tí wọ́n kọ, wọ́n ní from federal government campaign of family planning, it is not allowed for a woman with a child or two children. They do it for a woman with at least three children and above. Ìbéèrè mi sà, honourable speaker, ìbéèrè mi ni pé woman yẹn, nígbà tó yẹ pé irú àwọn nǹkan yìí wà nínú ìlànà ìpolongo ìjọba àpapọ̀, ṣé wọn cancel ẹ̀ ni kó tó ṣe nǹkan yìí? Nígbà tó yẹ pé wọ́n ní ọmọ méjì, ọmọ mẹ́ta ni ẹ máa ṣe fún ẹ, tó bá yẹ pé ọmọ kan ni, wọn kì í allow rẹ̀.
Wọ́n jẹ́ ọmọ méjì.
Irú àwọn
Wọ́n sọ ọmọ méjì, ọmọ mẹ́ta náà.
Irú àwọn ọkọ mi fẹ́mi tó yẹ pé wọ́n ṣe wedding tán yìí, ẹni sùn, irú àwọn ọkọ mi fẹ́mi tí wọ́n ṣe wedding tán yìí tí wọ́n lọ, ṣé wọn cancel wọn ni kí wọ́n tó ṣe?
Ọ̀dọ̀ quack làwọn fẹ́ mi lọ.
Ẹ máa gbọ́ sí àpé clinical
Quack, kí lórúkọ dókítà abẹ́ tó lọ báyẹn? Ọ̀dà tájù ni Dókítà Tájù.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Clinical psychology ó máa ń wà tí wọ́n á counsel yẹn pé báyìí báyìí ní kéèyàn ṣe, but ẹ má gbàgbé òfin 11, ìfẹ́ nù mí.
Ìgbà tó bá fẹ́ ṣe ìfẹ́ nínú mi, kò sẹ́ni tí yóò ṣe fún un. The professionals will tell her pé sorry, àwọn ò lè ṣe, options táwọn ní fún ẹ rèé.
That's what a professional will do. A professional will not, because of the money you want, èló tí ẹ̀ ní owó tó wà bẹ́ẹ̀.
Èló ni?
Ṣé understand tí mo sọ sanwó náà?
Wọ́n ń sanwó much. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ní, pásítọ̀, ẹni yẹn náà fẹ́ protect nǹkan kan ni o, and then ẹ̀ẹ́dẹ̀ lè rí ẹ lè rí mi kọjá mi o.
No, Sorry, when you talk about good counseling, wọ́n fún ní options tó ṣe ni, kò ṣe option tó jẹ́ pé ó máa ní long term effect lára ẹ̀. Like I said, ṣẹ́rí, the poverty rate ti àwọn tó sì jẹ́ younger women nǹkan kan bẹ́yẹn, ó máa high gan. It's not a time tẹ́ máa hamper development ẹ̀. Àwọn nǹkan kan wà tẹ́ kàn lè fi slow ẹ̀ down. Ṣé understand tí mo sọ sí? Àwọn kan wà tẹ́ lè lò tó jẹ́ options tó jẹ́ pé àwọn professionals máa advice wọn. Èmi ò advice ọlọ́mọ méjì.
No, ó dà pé kinní kan tó wà ń bẹ̀ o, tẹ́ bá Tẹ́ bá lọ ṣe, ó ní time tí ẹ gbọ́dọ̀ mọ ẹyọjú.
Ọlọ́mọ kan.
Ọlọ́mọ kan máa ń ṣe é. Wọ́n máa pọ̀ ń gbòòrò.
Wa ò tí ì bímọ kankan ṣẹ́ táwa fi ṣe.
Máa gbọ́, ọlọ́mọ kan, ẹ jẹ́ ká là dáadáa. Ẹ jẹ́ là dáadáa. Kò sí family tó ti bímọ kan tí wọ́n ti ní o lọ ṣe
Family planning.
No, wọn kò sí.
Kò sí rẹ̀.
Kò sí.
Kò dá fọlọ́mọ kan, kò dá fọlọ́mọ méjì.
Then kó bá ní situation of things ni, ṣé ń gbọ́, there are other options tẹ́ ẹ lè lò for the time being tí o kì í ṣe this kind of a long term process lẹ́ máa lò. So options pọ̀ gan, ọ̀rẹ́ àdábòbò wà, àwọn oní nǹkan míì wà tán lè lò. Experts will advise them kán lọ sí ti àwọn kinní ìjọba irú ètò dárúkọ tó
Ibẹ̀ láti ṣe náà, ó dẹ̀ fine.
kán lọ síbẹ̀. Ṣe understand?
Ibẹ̀ yẹn dáa gan.
Some other places bẹ́ẹ̀ yẹn tán lè lọ. So they need counseling.
Ẹ bọ pásítọ̀, mo gbà tẹ̀ sọ gbọ́bọ́ ní ẹ ntẹ́mi ń dà lásán ni pé báyìí mo ṣe fẹ́ ṣe nǹkan mi.
Serious counseling. Wọ́n fi tiẹ̀ wé tèèyàn wọ́n tó ti bímọ tó ti lọ ṣe kìnní.
Òfin òfin kọkànlá.
Tó lọ sí family plan, ẹ.
Mo take risk ni, but àdúgbò lọ́wọ́ lọ́wọ́, mo take risk, àánú mo rí gbà.
Màánú ni o.
Wọn lé àánú mo rí gbà.
Honourable speaker, ìbéèrè tí mò ń béèrè ni pé ṣé counseling yẹn sọ wà níbi tí wọ́n ti ń sin nǹkan yìí sá?
Síbi tí ò sí.
Tó bá jẹ́ pé ó ń wà tí
To counsel you.
Yes.
Tí wọ́n sọ pé òfin 11 dìfín tẹ́fẹ̀ẹ́ ẹnu rẹ̀ so oníbo ni tí pásọ̀ wá ní kò sọ pé kò yẹ kí wọ́n ṣe fún
pé tí n bá decide pé àníṣe
Professional will not do it for you.
Kò yẹ kí wọ́n ṣe.
Wọ́n sọ wọ́n advice ẹ, sorry, we give you option.
Àjẹjẹ professor.
Tó bá lóòfẹ́, o lè lọ bá quack gbà yẹn.
Tó nínú option yẹn làwọn ti fẹ́ kí n mú.
Honourable speaker.
No option no fẹ́ kó mu because they have to protect you. They have that mandate to protect patients.
Ó ní Mr. Mufta Ọlátúnjí Yusuf, wọ́n ní even gan single ladies are doing it as well.
Ẹ máa gbọ́, àwọn single ladies tó ń ṣe àwọn oní kinní ni wọ́n ń ṣe.
Àwọn kọ́ kinní kinní nìyẹn.
Kò sí religion tó fọwọ́ sí pé ká ẹ máa ṣe testing officer kankan.
Àwọn kọ́ nìyẹn. Ah, láíláí.
Ṣé ti understand?
Yes, àwọn yẹn ìyẹn wà outrageous.
Nígbà tẹ́ ra mọ́tò tó kún bọ̀ tẹ́ wá ń tẹ́
Kò ìyẹn wà outrageous, kò dáa.
No, that's not fair.
Kò dáa tán.
Àwọn single ladies tó ń ṣe, ó nídìí táwọn fi ń ṣe. They are doing it for commercial purposes.
Jẹ́ pé àwọn ò pawó.
They are doing it for commercial purposes.
Àwọn ò pawó, iṣẹ́ ajé làwọn.
Ó ní motive tí wọ́n fi ń ṣe.
Àwọn ní motive.
Kò sí motive ju pé iṣẹ́ ajé làwọn.
So motive tó bọ̀ di fi ṣe ojú pé mi ti fẹ́ bímọ, ó wá depend lórí direction tó kálukú bá gbé lọ.
Ṣọ́ọ̀bù
Ìwọ tó ti marry, tó lọ ṣe family planning, kó ti fẹ́ bímọ, kí ló bá débi ẹ̀ ń ṣe family planning?
Ṣọ́ọ̀bù kálukú nù.
Eh?
Ṣọ́ọ̀bù tó ń ta nù jẹ́.
So it's different motives ni.
Kálukú ló ní shopping complex.
Kí àwọn professionals, kí àwọn náà ṣọ́ra.
Kọ́ máa cancel wọn.
Kí wọ́n cancel wọn.
Ṣe dáadáa.
Ẹ tí ó bá sì yẹ kí wọ́n ṣe fún, kí wọ́n má ṣe fún un. So tó bá jẹ́ pé dandan lábí situation of things bí honourable speaker ṣe wí, so àwọn option tí honourable speaker fi lẹ̀ yẹn kó ká lò ó.
Let me tell you something. Gbogbo ẹrù la máa ń dìrú ìjọba, which is absolutely wrong.
Tí ó dẹ̀ ṣe ìjọba.
Ìjọba wà níta láti help wa in that regard ni. Ṣe understand? Ìwọ tó bá bímọ márùn, tó bímọ mẹ́fà, ìjọba ní kò fèsì fún bí ayé ààrẹ náà ń sọ o.
Oh, of course.
Wọn sọ ayé anybody o.
Ṣèjọba bá yàn tọ́mọ ni.
Ṣé wọ́n bọ̀ tọmọ ni? Tó bá dẹ̀dẹ̀ lẹ́tàn, ìwọ ló mọ káwọ́ lé táwọn ọmọ wáyé ọmọ gan bẹ́ẹ̀ ọmọ tó ní lè tọ́jú. Why do you have to bring them to this world? Èèyàn tún jẹ̀bi lórí ẹ̀. Kápẹ́ lu òyìnbó ní ìsìn wọn á gbọ́ ọmọ yẹn lọ́wọ́ ọrú ẹni bẹ́ẹ̀ ni. Bọ̀ níbí yìí, ìwọ ló ní kádàrá ẹ̀ òyìnbó bó gbọ́ ọmọ lọ́wọ́ anybody mọ́ lọ tọ́ tìjọba, ìjọba gan tọ́ra wọn tán. So I think we should stop putting that blame on Government, wọ́n ti ṣe enough sensitization.
On government.
They have done enough sensitization for people. Wọ́n ti ṣe, wọ́n ti polongo, wọ́n ti ṣẹ̀dánilọ́yẹ, wọ́n ti ṣe gbogbo ẹ̀. It now depends on individual. Ṣe understand? Ẹ̀ mo dẹ̀ mọ àwọn ọkùnrin mi tó yẹ pé they will pressurize their wife pé wá omi tí lè ṣe kí kan o, a gbọ́dọ̀ ṣe léyìn o kankan. Under that pressure fún ìyàwó, ìyàwó can go to the extent of doing it. Ọkùnrin mi máa ń sin ọmọ ìyàwó ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ tẹ́ pọ́ ọmọ kan náà bí pé rárá àti ilé bímọ bí ṣe wà lẹ́lẹ́ ti pọ̀ ju kankan. At the end of the day, they force themselves to go to Bad option.
Bad option. Bad option.
Ṣe to understand? Desperation ó máa ń múyàn ní bad option.
So Mr.
Ká má follow route.
Wọ́n máa wọ ìdúró tí n kódà Kò yàn gbọ́dọ̀ follow rẹ̀.
Dáǹdè mi ń bẹ láyé.
Mr. Abọ́dúnrin Junaid, ìbéèrè yẹn ẹ lọ béèrè lọ́wọ́ àwọn mi rò pé wọ́n ní ṣé family planning lè cause fibroid?
Kò sí tí ó lè fà téèyàn bá ṣe dáadáa.
Sẹ́yìn ní mọ̀ ń parẹ́.
No, kò sẹ́ni tí, of course, no, ó lè fà, ó lè fà.
Family planning.
Especially.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, family planning has its own disadvantages and advantages.
Bó ṣe rí nìyẹn o.
It depends on the way you go about it, but I cannot say pé o lè fa fibroid. I will never.
Fibroid.
I'm not a medical doctor.
No, ẹ máa tó
I will not tell you that.
Somebody told me of a situation.
Somebody told you, no, you are not a medical doctor, so that we don't.
Ẹ jẹ́ kí wọ́n lọ bí expert léèrè.
Go to a medical doctor and find out. Go to Google, kó lọ Google ẹ̀ fúnra ẹ̀, kó lọ wò ó.
Google gan lè fi.
Google, irọ́, Google tiẹ̀ fẹ́ mi, ó fẹ́ mi.
Ṣé kó lọ wò ó.
Ọlọ́run ṣùgbọ́n torí àkókò ọjọ́ tí ń lọ, àmọ́ ẹni tí ń parọ́ fúnra wọn, bóyá ìjọba ní ń parọ́ fún àwọn tí wọ́n wà ní NNPC ẹ̀ ní. Níjọ́ Friday, ìròyìn kan jáde tí Dangote sọ wípé refinery may never work again. Lọ́jọ́ Friday, ìròyìn kan tó wá jáde láàrú tó ní federal government fire as NNPC confirm refinery not working. Mo rẹ̀ pé níjó òní, yes, mo rẹ̀ pé níjó òní wọ́n sọ pé àwọn kan ti ń ṣiṣẹ́, àwọn kan ti bẹ̀rẹ̀ ẹsẹ̀.
Ojúlarí ti sòótọ́ ńgbà tó Ojúlarí sọ.
Ẹ kí ló wá ṣẹlẹ̀? So wọ́n tún ẹ jẹ́ kí wọ́n tún wá sọ lórí option yìí pé
Kọ́ privatize ẹ̀, kan tà fún.
Ṣé wọn ní tàdánù báyìí?
No, sẹ́rí ibi ìmọ̀ àti wọlé.
Torí pé wọ́n ti ná ọ̀pọ̀lọpọ̀ owó sí $18 billion, òun ni owó tí wọ́n ti ná sí àtúnṣe ẹbù ìfọpo lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Ìgbà tí ọkùnrin yẹn wà bẹ̀, Kyari, ó sọ pé òun ṣiṣẹ́, ó ní but not on a maximum capacity. Ìgbà tí ó lọ tán, tí Kyari lọ tán, tójúlarí débẹ̀ ni wọ́n sọ pé kò ṣiṣẹ́. Ṣé ẹ rántí pé nígbà kan ṣe ìgbà tá à ń sọ̀rọ̀ ní wípé ọkùnrin kan sọ yìí pé ìgbà epo, ilé epo tí wọ́n ló ń ṣiṣẹ́, pé kò ṣiṣẹ́, pé wọ́n wá ń já epo síbẹ̀ tán tó ń tó kí ní ẹ̀rọ padà, tó ṣe fídíò ńgbà yẹn bọ́ a sọ pé à fídíò ni pé ká fi sílẹ̀. Best option ni gọ́ọ̀mẹ̀ntì ṣe ròyìn. Permit me to say, Àtíkù ti sọ rí o, ó lò máa ta refineries wa ní gọ́ọ̀mẹ̀ntì náà fẹ́ ṣe yìí o. They said they are going to sold it off fún àwọn tó bá ní interest láti rà. Ṣẹ́gẹ́tẹ̀ èmi dẹ̀ mọ̀ ẹ́ pé tẹ bá kíyèsí, tíjọba bá ń ṣe nǹkan, tí a bá ti mọ́wọ́ àwọn àlejò kún bíi kan privatize ẹ̀, kí níyẹn ń function, ó lè lọ fún ọgbà díẹ̀ o, tó bá yóò kú pátápátá. N tí Ojúlarí mú wá àti nǹkan tí Dangote sọ ẹ̀, mo like ẹ̀ option yẹn. Àtíkù ti sọ rí pé kán tà fún àwọn èèyàn kó lè máa ṣiṣẹ́. Ó wá lè ṣe pé cronies wọn ni wọn kọ́ sáà rí pé kíní yẹn ń ṣiṣẹ́ tó bẹ́, as long as refinery mẹ́tẹ̀ẹ̀ta yẹn bá wà lẹ̀, Warri, Port Harcourt and Kaduna, tí wọ́n bá ta síta fáwọn tó lè rà á, tí wọ́n dẹ̀ lè ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, gọ́ọ̀mẹ̀ntì náà lè ní percentage ń bẹ̀ o. Sincerely speaking, bí ó ṣe wà nù. Unfortunately, àwọn workers ń gba salary lọ lórí iṣẹ́ wo without production. So èmi like option Ojúlarí àti tí gọ́ọ̀mẹ̀ntì gan wá rò sí, let it be sold off.
Honourable speaker.
Sometimes in 2007, Ọbásanjọ́ fẹ́ ta refinery yẹn fún Dangote, but the powers that be, wọn jẹ́ kó come to pass. Ọbásanjọ́ even said he wanted to sell it to Shell. Wọ́n ní Shell sọ pé àwọn ò lè ra refinery tí ò lè pé àwọn, pé it's moribund. When you talk about moribund, obsolete ní àwọn nǹkan tí wọ́n lè ṣe. Obsolete mean pé nǹkan tó ti Tó ti dákú rẹ̀ tẹ̀.
Ó ti dàkú rẹ tẹ̀. Kò lè ṣèso orí kankan mọ́.
Tó.
Now, my concern is this: over time ni àwọn subsequent people that wà ní NNPC, especially the Kyari of this world, wọ́n ti sọ pé yóò ṣiṣẹ́, ẹja náà wí báyìí, á revamp ẹ̀, ẹja ṣe báyìí, which means pé deception ni, bí ọ̀rọ̀ Àjàkúta ni, which means pé deception gidi pátápátá. Wọ́n kàn kó owó yẹn náà ni, wọ́n dẹ̀ ń ṣe owó báṣubàṣu. Ọ̀pọ̀lọpọ̀ time ni míì wọn ló ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ àfọ̀n ṣiṣẹ́ ní kinní kan tó yẹ pé àwọn kan dẹ̀ ní kò ṣiṣẹ́ rárá, pé wọ́n import epo, wọ́n ń dà bẹ́ẹ̀, epo wọ́n tún gbé jáde ní at a loss sí country yìí. Ìgbà míì ni wọ́n sọ pé àwọn ò tiẹ̀ ní revenue kankan, zero revenue làwọn ní, àwọn ti fowó san gbèsè táwọn náà ń pawó àwọn náà náà. So we are looking at a corrupt enterprise là ń look into. À ń wo ilé iṣẹ́ tó jẹ́ pé ìwà ìbàjẹ́ àjẹbánu ọ̀nà fi pilẹ̀ rẹ̀ títí tó fi dé ibi tó dé yìí. Fún ìjọba aládẹ̀ ti làlùyọ pátápátá báyìí, ẹni pé mo sọ nípa kẹ́ ẹ tó tà á, kẹ́ ẹ tó lẹ fẹ́ tà á, ẹ fẹ́ ṣe ní kinní kan, ẹ lọ ṣe, ẹ lọ kọ́wọ́ bọ̀bẹ̀ gbogbo àwọn tó ti pa gbá owó lórí ẹ̀ tán ti ná, gbogbo wọn tán bàlú ìjẹ́ débi tán bàjẹ́ lórí ọ̀run NNPC. All the time kíjọba fojú wo bẹ̀ kó kó wọn jáde. Ẹ má ṣe lọ́rọ̀ subsidy, ẹ má ṣe ní òrùkùrùkù òrùkùrùkù kìíní kan.
Òun sùkùkùsùkù dá wáíwáí.
Wáyé. Ìgbà kan tí àwọn kan wọ́n ní wọ́n mú wọn lórí omi, wọ́n ṣe bunkering lórí omi.
Ẹdín wọn laago.
Gẹ́rẹ́gẹ́ láago 9 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Bunkering.
Wọ́n ṣe bunkering lórí omi. Ẹ̀mọ tí wọ́n láwọn navy tó mú ẹ ṣe, wọ́n shoot gbogbo ọkọ̀ ojú omi wọn, wọ́n bàjẹ́, wọ́n dáná sun lórí omi. Why tẹ dáná sun, tẹ arrest ẹ̀, kẹ́ ẹ jẹ́ ká mọ̀ àwọn tó wà ńbẹ̀? It's like destroying the evidences. Nísìnyí, kí ìjọba má sáré ta kán mọ́ ní à Dangote ti ní kán ta, Dangote tẹ ní kán ta náà tó náà sọ tiẹ̀ náà, Dangote náà ń roko sọ́dọ̀ ara ẹ̀. Ṣé rí ọwọ́ tí Dangote wà, tí Dangote bá lóun ò gbépo jáde mọ́, òun tiẹ̀ bínú, Nàìjíríà máa close up ni o. Wàhálà máa bẹ̀rẹ̀ o, because we solely depend on Dangote on apart from àwọn tó import. Our local production is mainly on Dangote. So who controls Nigeria now? Who controls the economy? That's the problem we are having. Ṣé you understand? Àwọn èèyàn ní government have no business in business. Government ní business in business if you create enabling environment for PPP to thrive, public private partnership.
Environment.
Wọ́n lè ṣe tó lè máa thrive, because àwọn private tó lówó ń bẹ̀, wọ́n ní wòran ká ẹ bá yí ẹ̀jẹ̀, and they have their stake there. So I think what the government should do, kẹ́ tó di pé ẹ tà á, ẹ mọ̀ cover up. Ẹ ti cover up lórí ọ̀rọ̀ subsidy. Gbogbo àwọn tó ń gbowó epo láì ṣepo, ẹ gborúkọ wọn jáde dọ̀la.
Make it open.
Ẹ make it open kẹ́ tó tà á. Ọmọ Nàìjíríà wọ́n àti ìfẹ́ kẹ́ tà báyìí nísìn. Nígbà tẹ́ ẹ bá mú àwọn tó jíwó ń bẹ̀ tàwọn tó ṣe gbọ́ ẹ̀, tá a dá wọn lẹ́jọ́, tá a mọ bí wọ́n ṣe ẹ Tá a rí tọwọ́ wọn gbà.
Tá a rí tọwọ́ wọn gbà.
Ẹ wá fara ẹ wá tà tẹ́ ẹ bá fẹ́ tà á dẹ̀ wọ́n tẹ́ ẹ fẹ́ tà fún, kì í ṣe pé tà fún àwọn tó jẹ́ pé àwọn èèyàn yín. Ní tí Nàìjíríà máa ń ṣe nìyẹn. Ìbọn ti tàwọn discos yẹn, àwọn èèyàn yín Nàìjíríà tó fún ọ lówó sínsìn ni àwọn èèyàn yín kọ́ lẹ́ẹ̀ tà fún. Sell it to the best bidder, òun lè máa tà fún. Ẹ nígbà Dangote sọ, ó ní scrap ní gbogbo bẹ̀, kíní kan ní kíní kan. Nígbà tó jẹ́ scrap, kí ló náwó lé lórí fún?
Àbí?
$18 billion.
Wọ́n ti wà obsolete, kí lè náwó lé tó
Ṣe bí nǹkan tó mú Ọbásanjọ́ lọ béèrè tó fi ní òun lọ síbẹ̀, òun lọ bí wọ́n pé, "Is refinery really working?" Tó fi lóun òun take exercise lọ síbẹ̀.
So àwọn tó mọ̀ pé kò work, wọ́n mọ̀ pé kò work.
Wọ́n dẹ̀ ṣiṣẹ́.
Ẹ wo ti wọrí, wọ́n ti pa Kaduna, not working.
Àti gba salary.
Ẹnì gba salary ló ń bẹ̀. Ẹ máa wo drain pipe, wọ́n ń gba salary lọ ní gbogbo refineries yẹn. Àwọn èdè àwọn lẹ́nu iṣẹ́ Mo lẹ́sẹ̀ pé àwọn lọ.
Tó tẹ́ bá jí láàárọ̀, bó lẹ́sọ̀ pé lọ.
It's like the same thing bí Àjàkúta ní náà, Àjàkúta still
Iṣẹ́ wo? Òun náà ti di moribund.
Moribund. Àwọn ẹ̀dẹ́ ń gbowó oṣù lọ.
Moribund.
Wọ́n ní appropriate owó fún un budget every year.
Budget.
So irú country wo la wà yìí? Country tó jẹ́ pé, anyway.
Ẹ ọ̀nà Yusuka.
Bí àwọn ministry míì ní jẹ́ pé wọ́n ń budget owó fún tí wọ́n sì ṣe nǹkan kan.
Kò sí kankan.
Ọ̀nà Yusuka, ìbéèrè kan rèé. Àwọn èèyàn ń béèrè lójú òpó Facebook, èmi náà dẹ̀ ní ìbéèrè tó jẹ mọ́ wípé nígbà tí ọ̀rọ̀ náà, nígbà tó náà di akúrẹ̀tẹ̀, bá a ṣe títà rẹ̀, bá a ṣe mú títà rẹ̀ gẹ́gẹ́ bí option náà ni, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n ní kí ló tibẹ̀ jáde pé ṣé títà àwọn refineries náà, ṣé a ti ní ìdánilójú pé yóò ṣèso rẹ̀, yóò fún wa ní tá à ń fẹ́?
Tí iná yẹn tí wọ́n sọ yìí, let's be Factual about it.
factual.
Honestly, mi sọ pé ó dáa tán o, ó appreciate jùgbà táwọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ wà ń bẹ̀ lọ.
Ó dáa díẹ̀.
Torí ẹ̀kan ní dédé mú bill àti wá bá mi, òun náà tí mi lò kẹ́kàn ní pé ó yá. So this computerized meter tán fún wa, number one, then two, iná tún ra, ó ra gbé sókè díẹ̀.
Ó tiẹ̀ jẹ́ pé megawatt ò pọ̀.
You Ó Ó ra gbé sókè díẹ̀.
Díẹ̀ díẹ̀ náà ló fi kún.
Ẹ lè sọ gbà táwọn.
Ṣẹ́rí Energy nílùú Ògùn ni.
Ogun ni.
Energy dẹ̀ ni life and soul of a country. And that's why tí wàá fi wà industrialized. Industry mélòó ni kan dálẹ̀? Èyí tán dálẹ̀, wọ́n ti kú tán. Ṣé sílò ti wàdàn tó kú fún yín? Èyí tán dálẹ̀ ní country Dunlop sínú ìmọ̀, gbogbo wọn ti lọ.
Ti lọ náà, iná ló dẹ̀ lé wọn lọ.
Leyland ò sínú ìmọ̀.
Iná ni.
Exide ò sínú ìmọ̀. Iná ló kó bọ́ pọ̀lọpọ̀ wọn.
Iná ló lé wọn lọ.
When the cost of production, àwọn tá à ń manage the industries or media houses, we know what we face lórí ọ̀rọ̀ diesel. We know what we are face lórí ọ̀rọ̀ energy. So ẹni tó sọ pé ṣe rí títà àti refinery, refinery ò ṣiṣẹ́ rárá ni, kò ń ṣe pọ̀rọ̀ títà. They need a total overhaul ọ̀dọ́ refinery. Ẹ wo gbogbo owó tẹ́tí náà látijọ́ yìí.
Wọ́n ló lọ.
Ẹnìkan ṣe refinery, ṣé kò tí ì tó kí federal government ṣe refinery main? Wọ́n á náwó lórí akúrẹ̀tẹ̀.
Tẹ̀ mọ̀ pé òṣìṣẹ́.
It's a systemic way láti kówó jẹ, láti fún àwọn cronies wọn.
Ṣé gọ́ọ̀mẹ̀ntì tó ń kówó, ṣé gọ́ọ̀mẹ̀ntì tó ń kówó lẹ̀, ṣe kò mọ̀ ní?
Ẹ ṣe forensic, ẹ ṣe scientific forensic auditing, kí ló mú jáde?
Gbogbo ẹnu tán lé, well, it's going to work, it's going to work. Wọ́n ti gbé jáde bẹ́ẹ̀ nísìnyí. How many people náà ti probe? How many people náà ti tìmọ́lé? But tó ṣe ń pé àwọn tó ń jẹ owó ń bẹ̀, ṣó ń gbọ́, àwọn who is who of the society ni.
N tí mo fẹ́ sọ.
Àwọn cabals ni, àwọn, they are the stakeholders.
Àwọn ni wọ́n appropriate owó, àwọn náà wọ́n jókòó síbi ẹni ẹlẹ́ni.
So bí wàtá kàn ń pín owó pé èló ni a fẹ́ pín bẹ́ẹ̀ táwọn èèyàn tó pín. So Nigeria is structured on a corrupt enterprise. Kò sí, I mean, mi tí mo bá ti fẹ́ survive, I don't know how we are used to survive it. I don't know. Even the younger ones tó tún dìde náà, they have this corrupt mentality. Jẹ́ kẹ́mi náà lọ jẹ́ tèmi. So báwo la ti fẹ́ salvage ìlú yìí? That's my concern. Báwo la ti fẹ́ salvage ìlú yìí? Báwo la ti fẹ́ put ìlú yìí on the right pedestrian? This is the problem. N tó ń pa àwọn èèyàn lẹ́kún nìyẹn. And people that are concerned have nowhere with that to get near where to do it. Tó wọ́n dẹ̀ sọ̀rọ̀ jù, you are in trouble. You are in trouble. In a situation whereby the truth becomes bitter and becomes poison. Ẹ mọ tó túmọ̀ ẹ̀ nígbà tí òótọ́ di májèlé, ibi tó òótọ́ bẹ̀rẹ̀ ti di májèlé, ṣẹ́gbọ́n, májèlé ó dòótọ́.
Ah, májèlé bá dùn tọ́ràn dénú.
Tó ṣẹlẹ̀ nìyẹn. Ìsí wọ́n sọ kínní kan, ó ní wọ́n gba irọ́ lòtítọ́ wọn. Ṣẹ́gbọ́n, ó ní irọ́ sì di òtítọ́ wọn, òtítọ́ di irọ́ fún wọn. Ẹ́.
Honourable Speaker, mo ní ìbéèrè kan.
Wọ́n béèrè.
Kí ló dé tó jẹ́ wípé nǹkan tí a lè tọ́ka sí gẹ́gẹ́ bí nǹkan amáyédẹrùn ó nira láti rí lórílẹ̀‐èdè Nàìjíríà?
Jẹ́ n ṣàlàyé àwọn nǹkan kan fún ẹ. Àwọn nǹkan tó jẹ́ ti public tó wà ní àyíká wa, jẹ́ ká fi ṣàkàwé. Kò ń ṣe fault state government o, jẹ́ ká kàn fi ṣàkàwé. Go to Liberty Stadium, it's a shadow of its own. Public kìíní ni. Are you getting me? Go to UCH. UCH kan náà fi torchlight tanná wo Gbogbo nǹkan nígbà kan yẹn àti mọ̀ nísìn náà.
nígbà kan. No, wọ́n ti wọ́n ti ní nọ́mbà yìí.
Ṣé ti ń lo nísìn? Do they have the doctors? Do they have the professionals around?
Àwọn ti lọ.
I took my stepmother to UCH ní emergency. The only thing tí nurse ẹ wà ní mọ́tò wọn tiẹ̀ jẹ́ wọlé, wọn tiẹ̀ gbé wọlé, kò sí first aid. The only thing táwọn kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn nígbà tá a gbé wọn lọ kò ní pé ṣe é lówó. A nurse came to us, ṣówó wà, ṣe é lówó?
Ẹ kí lẹ fẹ́ kàn ṣe?
No, wait a minute, ṣé owó wà ní the first thing kan fẹ́ to save a life? So we are looking at a situation tó yẹ kó ti go out of our hands. I wonder bí pé that's the best way to do it. Go to Ọlọ́run ìjọ jẹ́ emergency, go to take somebody to emergency today nísìn, instead of taking the person kẹsàrẹ́ fún tẹ́lẹ̀ fún, kò sí oxygen, kò sí kankan, kò sí anything.
Owó ni wọ́n kọ́
Wọ́n ní sẹ́ lówó lọ́wọ́? Do you have money? I am a living witness, let them come to me.
Kò sáànú.
The woman eventually died. Do you have money?
Ìyẹn dẹ̀ kọ́ ló yẹ ká gbé síwájú lóòótọ́.
So we are looking at public Public thing.
Ẹ kọ́ save life o.
Ṣé private hospital lè máa kọ́kọ́? Anyway, àwọn yẹn náà àmọ́ ìpè Shylock, àwọn yẹn owó làwọn náà kọ́kọ́ béèrè.
No, but wọ́n tiẹ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọ́n tiẹ̀ ti wọ́n dẹ̀ wọ́n gbẹ̀ni orí bẹ́ẹ̀dì náà.
Owó wọn ní ṣe kankan fún wọn, wà mú bill wá. So we are in a serious.
Ẹ tó wà lórí ẹ tí wọ́n gbé sórí bẹ́ẹ̀dì tí wọ́n ti dọ̀wọ́ àdé tó wà ní mọ́tò.
Wọ́n tún gbọ́ bẹ́ẹ̀dì
Tí wọ́n jẹ́ sọ̀kalẹ̀ ní mọ́tò gbọ́.
Yíwá ní ìyàtọ̀.
Wọ́n tún gbowó bẹ́ẹ̀dì yẹn láì fún treatment lórí bẹ́ẹ̀dì.
Ọ̀fẹ́ kàkọ́.
So what are we talking about? Where is the first aid? Where is humanity? Inú kan tá à ń ṣe kí n bo ni humanity wà? Ṣe é lówó wọn kọ̀ béèrè. And anyway, government fún wa ní options, insurance wà bẹ́ẹ̀. So probably tẹ́ bá ṣe insurance, ọmọ ìyá àti bàbá, tẹ́ bá ṣe insurance, they be able to attend to you on certain ailments and all the rest. But that notwithstanding, What about public services?
But ó ní limitation, sir.
Àti o afford it tán ṣe anything. What about public services? So anything public, mo fún ẹni o. Television station, first television station in Africa wà bí. Lọ wo bẹ̀, lọ wo bẹ̀ lásán, kó wo structure, kó wo gbogbo ẹ̀, wàá gbọ́wọ́ lérí, wàá káwọ́ lérí, wàá dẹ̀ máa sunkún ni.
Kò sí facilities.
What are the facilities there?
Ó ti dìdàkudà.
I'm telling you the truth. Bóyá it's a systemic way to cripple these institutions or these edifices or landmark structures. Bóyá it was strategic, it was deliberate. Àmọ́ so go to public hospitals, kó lọ wo tó wà bẹ́ẹ̀, lẹ́yìn Flagyl àti paracetamol, kò sí tó rí gbà.
Public school.
Go to public schools and see how moribund they are. So the word public kò jẹ́ pé public ti wà jinx.
Ṣé ṣe pé àyìn náà mi náà fẹ́ béèrè pé Ṣe public yẹn ṣe pé òun ní ìṣòro bẹ̀, bóyá kí wọ́n mọ̀ pé ní public.
That public is jinx.
Kò yẹ, as long as tó wá sí gbogbo alájọ ní.
Bóyá ká wọ́ ìbò mi fún
Tíjọba bá ní gbogbo alájọ ní kò
Because public báyìí, wàhálà máa ń lọ pẹ̀lú ẹ̀ ni, kò kí ń work dáadáa bó ti yẹ kó ṣiṣẹ́.
We don't understand. And then anyway, I don't understand, but I'm short of words, honestly speaking. I'm short of and that is what is jẹ́ pé mo I always say it sometimes, àwọn èèyàn tó ní à mo tún speaker tún ti dé o. This sometimes when I mo believe pé kò sí gọ́ọ̀mẹ̀ntì tó lè dé tó lè ṣe gbogbo ẹ̀ tán.
Díẹ̀ díẹ̀ ni.
Díẹ̀ díẹ̀ ni. But when the percentage of return ṣe bá pọ̀ jù, that is when we cry.
Èèyàn wọ́n á ní focus ní ilé ilẹ̀ fẹ́ ṣe.
Yeah, on the state level, so you understand, we see what the government is doing on the state level. And now, with all due respect, mo appreciate the government of Oyo State when it comes to road infrastructure. Gbogbo ibi tí mo dé, àtàwọn nooks and crannies, àtàwọn corner corner àti gbogbo ẹ̀ tí mo dé, tí mi expect, tí ìjọba kankan ò fọwọ́ kàn rí, mo gba Alábọ̀ kọjá, mo gbé Lẹ́kọ̀ọ́, mo gba Mọ̀dínà, mo gba so many places, ọ̀nà Adékìlẹ̀ kankan, go to the inner Oje and all the rest.
Ọ̀nà wọn dáa.
You now see most of these roads have been touched. I was shocked and I said, No, this is something great." So you understand?
Something commendable.
But government also is not even talking about it for people to appreciate them. They are not talking the way they should talk. They are not. They are not. They are not. And that is why they are not also talking when they are failed. So you need to talk where you have done something wonderful, and you need to let people know what you are doing in the areas where there are shortcomings. That is when táwọn èèyàn fi nígbàgbọ́ nínú èèyàn. But when you are not speaking of the shortcomings wà, when you are speaking too much of your achievements, you are only speaking of propaganda, then nobody will believe you. That's why they need good spokespeople that will speak in a pragmatic and practical manner fún àwọn èèyàn láti understand wọn, láti mọ what you are doing and what you are not doing.
tó lè
We don't need people that will act like a bully, that will give statements that are contrary to what people will want to believe in. Má jẹ́ n ṣe bò mọ́ mi like it.
Yorùbá yẹn ọ̀fẹ́ wà preferable.
Má jẹ́ n ṣe bò mọ́.
Ọ̀fẹ́ wà preferable.
So
Ọyìn ọ̀dà yẹn speaker ó ti kọ́mi Fẹ́mi Balọ́lá even before yesterday, but lánàá ariwo yẹn tó lọ òkè gan-an, àti lọ bí òṣèlú nù, ariwo yẹn lọ òkè gan-an. Tí o bá ṣèròyìn tó jáde láàárọ̀ yìí, kódà mo sáà ń refresh, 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 bóyá àti ẹ̀ rí ìwé ìròyìn kan tí ó gbé tó sọ wípé wọ́n ti lọ, tí wọ́n sà ní wọ́n lọ ni, wọ́n ní àwọn ò lọ, wọ́n ní wọ́n lọ, wọ́n ní àwọn ò lọ. Ṣùgbọ́n lánàá ọjọ́ Àbámẹ́ta, kódà bá a ṣe wà nílọrin tó, ariwo yẹn lọ òkè nílọrin pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè wọ́n ti lọ sẹ́gbẹ́ òṣèlú APC. Ṣùgbọ́n ìwé ìròyìn The Nation kọ láàárọ̀ yìí, wọ́n ní àwọn sì ń ṣe àwọn iṣẹ́ kan, consulting Ọ̀ṣun PDP ready to follow me, pé àwọn sì bá àwọn kan sọ̀rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, bóyá wọ́n tẹ̀lé àwọn àbí wọn ò tẹ̀lé àwọn. So a jẹ́ pé wọ́n àti lọ, wọ́n ti wà ní PDP láàárọ̀ yìí.
Wọ́n ti lọ tán.
Ẹ̀ẹ́.
Mo like tán tẹ̀.
Ah, honourable speaker.
Ṣẹ́rí tán yẹn.
Honourable speaker.
Wọ́n ti lọ, wọ́n ti lọ. Ṣẹ́rí nǹkan tó kù, torí wọ́n ti ṣe valedictory service lánàá. Yes, pẹ̀lú ọ̀rọ̀ tán bá wọn stakeholders sọ nínú ibẹ̀ náà wọ́n Ibẹ̀ náà wọ́n ti sọ̀rọ̀ yìí pé Pé kàn sí mọ consult lọ.
Stakeholder náà ni wọ́n ń consult. Àwọn tó ń lẹ́nu ń bẹ̀.
Wọ́n ti consult tán.
Consultation.
The last consultation náà ṣe lánàá pé ẹ̀yin èèyàn mi, mo ti lọ, you understand? Ẹ jẹ́ ká wò pé lílọ wọn gan.
Kódà àwọn èèyàn wọn ti fi ọ̀rọ̀ léde wípé ibi tí bá ń lọ làwọn jọ ń lọ.
Pé ní tó kù Pé kankan lọ ṣe ní public ní kán mú gbálẹ̀ lọ́wọ́ kan dẹ̀ sọ pé àwọn ń lọ. Mi ì dẹ̀ lè bá governor wí láti sọ pé àwọn ń lọ. Reason ni pé ṣe rí níjọ́ kan ní kẹ́hìn program bíi ó wá rí fáàsì kínní kan pé ó ní tó bá ṣe pé ṣàjẹ́ ló láyé, ẹ jẹ́ ká mọ̀ kọ́ mo mọ̀ bó ṣe kọrin yẹn
Kápẹ́ sàjẹ́ yẹn dẹ̀ lè pa wá náà ká mọ̀ sí.
Ó ní ká mọ̀ ní ṣàjẹ́, ó ní ẹ jẹ́ ká mọ̀ kọ́ pé
Ká máa kọ́. Tó bá yẹ pé sàjẹ́ lílọ ló bá láyé, kí wọ́n máa lọ.
torí Ìlú tó wà ń tàn sí ni pé kan lọ, ẹ jẹ́ ká wo wọn lérò lẹ́yìn pọ́n tó lè fọ́ wọn níkun mú ni pé kán dá lọ. Permit me to say, ẹ lè fi wé bí Governor Adeleke ṣe fẹ́ lọ pé bẹ́ẹ̀ ni Pastor Enoch ṣe lọ. Enoch dá lọ ni, ó dẹ̀ tún threaten, ó threaten àwọn yẹn pé, "Come, if you fail to follow me," well, to
But Delta lọ pẹ̀lú gbogbo àwọn tí.
But Delta lọ pẹ̀lú tiẹ̀. So eléyìí náà làwọn náà consult ṣe pé àwọn èèyàn wọ́n dẹ̀ ti ṣí wọn lẹ̀ lánàá pé tọ̀, we are ready to follow you wherever you go.
Kí ló fa lílọ?
Wherever you.
Wherever you be.
Do not say yes.
Wọ́n ti no.
When you may.
Àwọn ṣe yes nísìn, gógó góńgó, wọ́n ti ṣe yes góńgó, wọ́n ṣe máa kọrin góńgó, wọ́n ti go. Ṣùgbọ́n lílọ wọn tó fà á ni there are no reason, there are silent reasons. Ẹ jẹ́ sọ nípa no reasons. No reason tí mo fẹ́ sọ ni pé wọ́n wo bí ojú ọjọ́ ṣe rí ní gbòòrò, wọ́n dẹ̀ wo Ah, ojú ọjọ́ ó wà.
Kí ló sojú ọjọ́ o?
Climate change ni, climate change.
Honestly, ó the political firmament náà ó lágbára díẹ̀.
Weather forecast.
Wọ́n dẹ̀ wò pé the next thing, ẹ jẹ́ kí n máa lọ. Bó tiẹ̀ ṣe pé ó ti fa fàkájà láàrin PDP àti APC, torí pé àwọn kan believe pé bíbọ̀ tán ń bọ̀, wọ́n bá àwọn kan nínú APC táwọn náà ti ń jọ́sù to become the next governor. Àwọn náà dẹ̀ ń bọ̀. They are not talking of automatic ticket. Well, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Senator Basiru sọ, ó ní directives máa wá láti Àbújá. Tó bá ṣe pọ́n náà ni wọ́n bá fún, so be it. Ṣé mọ̀ pé tẹ́ bá wo progressive, àwọn máa ní rallying point kan pé ntí lágbájá bá sọ àti tẹ̀lé. So wọ́n sọ̀rọ̀ nípa automatic rẹ̀, but mo gbọ́ wípé torí nǹkan méjì ni mo gbọ́ wípé gómìnà náà ń sọ̀rọ̀ nípa wípé lílọ tèmi náà lọ o, àwọn ọmọ ogun mi náà fẹ́ tẹ̀lé mi o. Àwọn ọmọ ogun yẹn náà wọ́n sọ pé àwọn náà fẹ́ secure ticket bí gómìnà náà ṣe fẹ́ secure ticket o. Èmi dẹ̀ sọ fún kan lára gbà kíní kò lè work bẹ́ẹ̀. Ó ti di pé kí olórí ó ṣe kíni, kó dá orí rẹ̀, kó sọ orí ẹ̀ báyìí. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀kejì ni pé bí Mr Governor ṣe wà, ṣe rí àìmọ́lọ wọn kò ṣe Ọ̀ṣun láǹfààní.
Kí ló dé fi sọ bẹ́ẹ̀?
Ẹ ṣe. Wọ́n sọ̀rọ̀ nípa local government fund, 80.4 billion naira tí wọ́n sọ pé wọ́n ti gbà látẹ̀yìnwá, yàtọ̀ fún eléyìí tí wọ́n fún wọn mọ́ báyìí, eléyìí tí wọ́n ti gbà, wọ́n ní wọ́n dẹ̀ tí ì rí iṣẹ́ kan tó mọ́yán lórí tí wọ́n fi nǹkan yẹn. I don't know. So ìyẹn ni wọ́n tún sọ pé.
I don't know ló sọ nísìnyí.
Owó tí a fi gbà, owó tí a ti gbà, àwọn àríṣẹ́ tí a fi ṣe, wọ́n sì tún fẹ́ gbà míì.
Wọ́n ti wá block yẹn torí ọ̀rọ̀ kóòtù ti jẹ́ kán block yẹn pé kó wá.
Ṣùgbọ́n tí a bá ti lọ ní ìsìn, owó ìjáde.
Kò lè automatically jáde náà. Ìdí òfin lè automatically ṣe pé tó bá ti lè lọ báyìí, wọ́n ti wà nínú APC. Àwọn tó form gọ́ọ̀mẹ̀ntì ní local government báyìí, wọ́n ó dà wọ́n rú. Nítorí yẹ sọ pé wọ́n dà wọ́n rú ni pé ẹ ṣáà ní mọ̀ wọ àwọn yòókù ràn tẹ́ wá bá ṣe pé àwọn alága kan ti wà ń bẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó yẹ ẹ conduct election.
Election.
Èmi ń rò láti bí i pé láti lè mú nǹkan kó jọra wọn, ó dàbẹ̀ pé wọ́n yọ síra wọn ni wọ́n fi jọ ṣe local. Ṣùgbọ́n pé bá PDP ni ó máa ṣe lọ, mi ìrò bí yóò ṣẹlẹ̀ o. Pẹ̀lú nǹkan tí mò ń gbọ́, àyàn ẹsẹ̀ ní local government, àṣẹ kìíní kan náà pé wọ́n jọ tọwọ́ bọnú kìíní yẹn ni. Ìdẹ́mi kan rí ni pé governor ti lọ, àwọn stakeholder dẹ̀ sí láwọn ń tẹ̀lé wọn lọ tọ́, yóò wá pay àwọn yòókù, kò pay wọn o. Bọ̀ ó dàbí ẹ pé bí n ṣe wo, automatic ticket ló máa wà fún governor bí mi ṣe ń wò now. Nínú ọ̀rọ̀ tá a sọ nírọ̀lẹ́ àná pẹ̀lú ẹnìkan ní pé lára àwọn èèyàn tí wọ́n ti jáde sí tí wọ́n fẹ́ ṣe, àwọn náà fẹ́ jẹ́ gómìnà, ọ̀pọ̀lọpọ̀ ń bínú pé why should that be? Màá sọ reason fún yín. Ṣe pé àwọn kan ti fi bínú kúrò PDP tẹ́lẹ̀ tó ti lọ darapọ̀ mọ́ APC, wọ́n wà náà àwọn tó ń contest pé àwọn fẹ́ jẹ́ gómìnà sí. Now that Governor Demola is wọ́n ti dé, ẹgbàgbé ẹ̀ ìdókù ceremony kí tẹlifíṣàn kan na kámẹ́rà sí ẹ lọ́ọ̀kan kún kan sọ ìlókù ìdókù nù. Sáwọn wà Òṣèlú ni.
Òṣèlú náà ni. Ó yé yín.
Ah, ó yé mi o. Ṣé wọ́n wà kúrò bẹ́ẹ̀ ni tán bá kúrò ń bẹ́ẹ̀, bó la ṣe ṣe ẹ̀gbọ́n ò ní contest election mọ́ nígbà tí wọ́n ti sọ̀rọ̀ automatic ticket?
Ọ̀ṣun náà la wà.
But àwọn assembly náà ń béèrè pé how far, lílọ làwọn lọ ẹ̀, ṣé kò ní jẹ́ automatic ticket fáwọn náà l'assembly káwọn náà mọ̀ lọ?
APC.
Wọ́n sì bá wọn.
Àwọn kan sì wà nù ẹgbẹ́ tẹ́lẹ̀.
Àwọn kan sì wà nù ẹgbẹ́.
Táwọn náà ti ń dẹ́dọ̀.
Táwọn náà ń dẹ́dọ̀, táwọn náà káwọn náà.
pé kẹjà Àwọn rẹ̀ ní àti jù sódò yìí, wọ́n kẹjà wá sókè.
Kíní yẹn dàrú láàrin yẹn pé because assembly ń retí, both at the National Assembly and at the House of Assembly. Ẹ mọ́ dẹ́ gbàgbé lóòótọ́, àwọn senator mẹ́tẹ̀ẹ̀ta ló kọ́ lọ, wọ́n cross o, but they said that àwọn support President Bola Ahmed Tinubu, so they too, they are looking for that largesse pé fáwa náà ní ọ̀tọ̀. Àwa mọ̀ bóyá nínú meeting tí gómìnà ti ń bá àwọn APC ṣe, bóyá wọ́n bá a sọ tiẹ̀ náà mọ̀, ìyẹn ni.
Pé káwọn náà gba automatic ticket.
Káwọn náà gba automatic.
Honourable Speaker.
Àní politics jẹ́ kí n jẹ ni, rub my back I rub your back at the expense of àwọn èèyàn.
And I rub your back.
Masses.
In politics, echelon ó ní different levels.
That is it.
Decision making gbígbà tẹ́ ń sọ àwọn aláṣẹ òkùnkùn, àwọn ẹ̀mí búburú ojú ọ̀run gbogbo, àwọn kìnnìkan, gbígbà tẹ́ ń sọ̀rọ̀ wọn ni ó ní level.
Lóní levels. That is it.
Where you have the principalities and powers, that is the highest echelon. Decision making kìíní wọn ó yàtọ̀ sí ètò make ní ìsàlẹ̀. Wọ́n dẹ̀ máa make it tó yẹ pé wọ́n á wò pé what can we do láti múnú gbogbo èèyàn dùn, ṣùgbọ́n in politics wọn kì í múnú gbogbo èèyàn dùn. Ọ̀ṣun will be more complex than any other state nítorí pé lílọ Adeleke, according to Fẹ́mi, pé Adeleke ti lọ already, àwọn èèyàn rẹ̀ ti ní wherever you go.
Bàbá wọn ti lọ.
Góńgó.
Ní meeting àná.
Wherever you be.
Sisi.
Èkó Sisi Ọ̀ṣun ni ó jẹ́.
Ẹ ṣe.
Sisi Ọ̀ṣun.
Ẹ ṣe.
Yes.
When you mean
To say.
Èyí.
Ẹni tó lọ say yes ẹ ó ní pé they are telling them in affirmative wípé yes ló gbọ́dọ̀ jẹ́ yes ibi tó yes bá wà.
Àwọn tí ẹ ti wọ́n ti pé yes.
Nítorí kó ṣe no mọ ẹ̀.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ yes ń bẹ́ẹ̀.
So Adeleke is gone already, but the point is, kí ni fate àwọn House of Assembly?
Ibi tí mo ibi tí yes and no tẹ sọ yẹn.
Wọ́n lè yes and no wọ́n lè fún wọn ní automatic ticket tó wọ́n yọ síra wọn ni o.
Ibi But why?
Ẹ̀mú mẹ́ta ká mú mẹ́rin ni o.
Yes sir.
But why?
Torí pé wọ́n bá àwọn kan ní APC gangan fúnra wọn tó yẹ pé they are the foundation members, ṣé ń gbọ́, they are the one that have been tukọ̀ tó ti ń tukọ̀ APC lọ for some time now.
Sọ wo de kẹ́yìn dání tiwọn àbí?
Ṣé àwọn yẹn ṣé kán dẹ̀ wá ṣe lásán? Ṣé ń gbọ́, wọ́n ti ń ṣọ́ pẹpẹ látijọ́ yìí, ṣé kí kọ́mọ̀dé.
Ìgbà tí èrè pẹpẹ wá dé, ẹ wá gbé kó lórí priest, ẹ gbé lọ bomi ìrọ kò jọ tí làgé.
Pẹpẹ wá dé, ẹ wá gbé kó Ọ̀ṣun máa complex gan.
Complex o.
Ẹ rí yẹ ẹ defection ni From àwọn tó ti wà ń bẹ̀ bínú lọ síbòmí.
Complex. Defection. Yeah, ó máa ṣẹlẹ̀ o.
Àfi táwọn aṣíwájú wọn tó bá aṣọ wọn pé let me tell you something in politics.
Tó bá aṣọ wọn.
Àti ibi tí wọ́n ti ẹni tí wọ́n fún nípò, tí wọ́n ti fún ní position, tí wọ́n dẹ̀ dùn.
Ó dé o. Yeah, of course, tán bá ti ṣe pé tán bá ti mọ nǹkan ṣe.
Ọgbọ́n ni, politics ni. Pé wá, o lè lọ bí màá fún ẹ níbí, ìyẹn dẹni ok, ìyẹn náà tó mi, ìyẹn náà tó mi ní tèmi o.
But there is a question tẹ́nìkan béèrè, pastor, ta ló sọ pé Adeleke ò lè wọlé tó bá wà ní PDP rẹ̀?
Ìmí náà fẹ́ béèrè.
Ẹnìyẹn bí mi.
Máa gbọ́, máa gbọ́.
Mi rí question yẹn down.
Issue eléyìí, ìwọ náà mọ̀ pé when the economic life of a person is in jeopardy,
Tí wọ́n ti sọ lókun.
Tí ọrọ̀ ajé èèyàn bá wà níbi tá a ti sólò
Tó ti tó ti hang.
tí mo ní
Ẹ wá fẹ́ fún mi.
Tí license rẹ̀ ti dọ̀wọ́ ẹ̀ tí mo sì gbọ́dọ̀ gbà á.
Mo lè ti parí gbogbo iṣẹ́ tó yẹ kí n ṣe.
Mo sì lọ́jọ́ ọ̀la mi ẹ á wọ̀ gbọ́dọ̀ ṣe.
Ní
That means pé you are only defending your economic interest without consulting me.
Èbó ló sọ. So àwọn nǹkan tó wà bẹ́ẹ̀ pọ̀, then 2027 wà bẹ́ẹ̀.
Ó wà bẹ́ẹ̀ o.
Ṣe rí north, ó ti ń yẹ president pé àwọn north kan lè má dìbò fún president.
Bẹ́ẹ̀ni, àwọn náà dẹ̀ ní ìdìbò.
Àwọn náà dẹ̀ ní ìdìbò, òun náà fi mójútó south south and the south
South west.
Àwọn tẹ bá dẹ̀ wò lóòótọ́.
Nígbà tí n bá gba gbogbo south west tọ́lọ́run bá fún mi gbà, tí mo gba south south, tí mo mú bíi méjì sí ní ẹyọ kan tàbí ẹyọ kan ní south east, ẹyọ kan náà wọ́n mú tẹ́lẹ̀ náà,
North.
Ìbò tí ń pè
tí mo sì mú méjì ní mẹ́ta ní north, ní North central, tí mo bá mú mẹ́ta ń bẹ̀, ìbò bá pè lọ.
tí ń pè lọ. Ìbò tí ń pè lọ.
So gbogbo wọn mathematics ni. That is why tó fi jẹ́ pé wọ́n lè wọ́n gbọ́ wọ́n aṣọ Adeleke ní automatic ticket Torí bàbá ò rí mú ní Ní ọ̀yẹn gbà ní 2023.
Automatic ticket. Ní ọ̀yẹn. Bẹ́ẹ̀ni.
Wọ́n rọ́ṣùn mú.
Bẹ́ẹ̀ni, wọ́n rọ́ṣùn mú. Wọ́n clear senator mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n clear rep mẹ́sẹ̀sán.
Wọ́n rí ti presidency mú.
Presidency gan wọ́n rí mú bẹ́ẹ̀ kò sí.
So nísìnyí manoeuvring 2027 ló.
So wọ́n target Ọ̀ṣun.
Pastor, ẹni tó bá dẹ̀ lè deliver ni màá tẹ̀lé lóòótọ́.
Ó ní màá tẹ̀lé o.
Ẹ bọ̀ ń gbà tẹ́ Okay, pastor, ìgbà tẹ́ mọ̀ If you know If you know I have political value bẹ́ẹ̀ yẹn, tẹ̀lé mo ní electoral.
So whatever it takes me ni mo fẹ́ fi mú south west mi, mo fẹ́ fi mú south south.
Kí ló tẹ̀ di tẹ́ sọ̀rọ̀ ajé mi?
Kí ló tẹ̀ kó ajé mọ́? Bọ̀.
Àbí kí ló tẹ̀ sọ̀rọ̀ ajé mi lẹ́nu?
Kó gbogbo àwọn èèyàn rẹ bọ̀, alájẹbánu ni ọ́.
Ẹ jẹ́ n kó gbogbo àwọn èèyàn mi wá.
Ó lè kó gbogbo àwọn èèyàn rẹ wá, oníjẹkújẹ ni ọ́. Ó lè kó gbogbo àwọn èèyàn rẹ wá.
Èmi náà wà bí tílẹ̀ ti lójú.
Ṣé kí ti wá gbé ni àwọn tá a ti di lé mú tẹ́lẹ̀?
That is it.
Àwọn tá a ti láfojúsùn pé ìbẹ̀lẹ̀ àwa náà lọ.
Ibi tọ́rọ̀ wà náà nìyẹn.
Kí ni tí káwọn Ọ̀ṣuntọ́lá àbí kí ló yẹ tọ́lá, kí ni kí tí wọ́n ti jẹ́?
Oyetola, it's true.
Ẹ
Ìbọn wúrà tó bá ṣe pé wàá mọ̀ bẹ́yẹn náà ni ẹ bá ti ṣí mi náà lẹ̀ kẹ́jẹ́ mi náà mọ̀ ṣiṣẹ́ àkànṣe mi lọ.
Omiṣore ti jẹ́.
Eléyìí ẹsẹ̀sì mi gbogbo bẹ́ẹ̀ ṣe wá.
Kẹ́ máa Kẹ́ máa ń so ọrọ̀ ajé mi.
Ẹ dìímù ẹgẹ́ ti Ẹ bá mi sọ̀rọ̀ ni.
Kẹ́ wá bá mi sọ̀rọ̀.
Ọ̀rọ̀ owó local government tá à ń sọ yìí náà, Gbèsè ni.
Gbèsè ni. Gbèsè ni. Ó ti ìyẹn wà lẹ̀.
Èyí tí wọ́n gbà.
A lè fàyà àbí ká béèrè ẹ̀.
Ẹ jẹ́ à lo policy sí òmọ̀lẹ̀. Mo ti wádọ̀ yín báyìí.
Ó ra àbò ní àbò dájú fún ọ.
Ó ti tán. Ẹ kó jẹ́ àmọ́jọ lọ́ba, ẹ jẹ́ àmọ́jọ.
Àbò dájú fún ọ.
Ẹ jẹ́ mo tiẹ̀ gbọ́ gan pé kì í ṣe ọwọ́ lásán gan, ẹnìkan ní golden broom ni.
Irọ́, irọ́.
Mo tún wá kíyèsí.
Ọwọ́ lásán kọ́.
Ẹ̀hẹ́n, wọ́n ní.
Ṣé ìwọ rí ọwọ́ àwọn Haúsá tí wọ́n máa ń so kíní máa ń díje tó gùn tí wọ́n fi ń gbọ̀n jàǹká wọ̀?
Ok. Ẹ yo, mo tún wá
Àwọn ọwọ́ tó gajọ wọ̀ lọ ní.
Orin tí Davido kan gbà kan báyìí, ẹnìkan tó wá jù sí mi.
Kí ló kọ? Kí ló kọ?
Wọ́n ó wà ń bí ẹni yẹn sọ pé wọ́n ní ẹ jẹ́ ká máa tẹ̀lé broom lọ pé ká fọ umbrella lẹ̀. Owó orin yẹn gan wà bí.
Ṣé umbrella ṣe
Wọ́n ló ti ẹ àlè fi gbálẹ̀ ẹ bọ̀ ó mọ̀ Ẹ bọ̀ ọwọ́ ṣe gbé òjò ọwọ́ sí Ẹ lè sọ wọ báyìí kọ́ irun mọ́ pààyàn bọ̀ òun náà ní iṣẹ́ umbrella náà ní iṣẹ́ tó ṣe.
Ó ṣe é gbèjò. Ó ṣe é gbé òrùn. Ó ṣe é gbé òrùn. Bàbá fàyà ńkọ́?
Ṣé umbrella òjò mọ̀ pààyàn lábẹ́ ibẹ̀ yẹn, òjò pààyàn.
A lè tún ràn.
Ẹ tún umbrella
A lè tún ràn, àwọn tó ń ràn wà.
A lè tún ṣe.
No, ẹ lè tún bẹ́ẹ̀ ṣe ń ran ni ó mọ̀ ìyá ó fẹ́ lẹ́fà.
Irọ́, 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 ó dìbò lórí aṣọ tán fi ṣe o.
Igi bí aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ wọ́n fi
Alifasọ míì sí.
Ok, irin yẹn ò waste.
Irin yẹn ò waste.
Irin ti wá kán báyìí, irin ti kán.
Àlejò rìn síbi wẹ́dà wa.
Ah, ẹ̀dọ́ ṣiṣẹ́ mẹkáníìkì lẹ́kọ̀ọ́kọ́ gan.
No na síbi sẹ́ wẹ́dà ni kí wọ́n jó rin.
Irin ti kán.
Àádẹ́jọ́.
Aṣọ tó fàyà.
Àárùn aṣọ mi.
Àwọn èèyàn ní ìkọ̀ọ̀kan lọmọ wọ̀ yọ sọnù.
Àìní padà yún lọ́jọ́ iwájú ni. So ó fi hàn pé meeting jò ní ìtàn lọ sí Ok, South West meeting tán lọ sí ń jò ní.
Àgbààgbà sọ. Wọ́n sì ní àgbájọ ọwọ́.
Làbí sọ̀yà àwọn yẹn sọ̀rọ̀ lójú òpó Facebook.
Meeting tán lọ ṣe níjò ní South West, Alhaji Barrister Kamarudin Ajisafe, àwọn ní South West leader PDP. Àwọn ẹgbẹ́ tó wà níbi meeting yìí, kíní yẹn wá yé mi, wọ́n wà níbi South West.
Irú ẹ̀rí wo ló wá rí?
Ẹ jẹ́ sọ kíní ẹ̀ nílẹ̀.
Irú ẹ̀rí wo ló wá rí?
Àwọn kan wà níbi meeting jò ní tí wọ́n sọ pé unanimously gbogbo wọn agree pé àwọn ò lọ, ṣùgbọ́n nínú meeting.
Máa gbọ́, máa gbọ́. Once a leader, you are a leader for all. And the vice president, may God bless him. Wọ́n wà ní, wọ́n ní gbogbo ẹ̀yin, wọ́n ní coalition wà níbí, PDP wà níbí, APC kìíní wà níbí, wọ́n nǹkan kan náà ní gbogbo wa.
That is it.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ó kà sí ó bẹ̀ pé I can change pé kíní ìjọ lásán ni.
We are one of the same family. Wọ́n ti ní nǹkan kan náà ní gbogbo àwọn náà, làwọn náà fi rò pé àwọn náà ṣe tá àti Já síbẹ̀ yẹn.
Já sí ọ̀nà bẹ̀rẹ̀ ṣé Akúwà lè sọ pé congratulations in advance?
Irọ́, irọ́, àwọn sọ ni, àwọn sọ ni.
No, mo mì pé fún Governor Adeleke.
Àwọn sọ ni ṣé Governor Adeleke?
Ẹ kẹ́kọ̀ọ́ sọ pé congratulations ẹ jẹ́.
I think by now we should pat him on the back.
Àbọ̀ kan consider ọmọ mi náà o.
Sọ pé nǹkan méjì ni.
Kan consider ọmọ mi o.
Sọ pé nǹkan méjì ni.
Méjì ni o.
Méjì ni life. Two ways. Either we pat you on the back or we knock you on the back.
Ẹ jẹ́ ká pat wọn ní báyìí.
Okay.
Ṣùgbọ́n kan wá Àwọn ọmọ kan consider Ẹ̀hẹ́n, ah, kan mú lọ́wọ́ o.
Ọmọ rẹ wo nìyẹn? Deputy speaker?
Ah, kan mú lọ́wọ́ kí mú lọ́wọ́ pé ń tẹ̀lé mi kọ́ o.
Tó ṣẹlẹ̀ ní pé mo ti wá.
Náà ló jẹ́ máa sọ wípé
Ló jẹ́ ń sọ o.
N tó ṣẹlẹ̀ pé deputy speaker wọn is a guy that is endowed. He has this political political sagacity.
Ìdí tẹ́sí gbọ́dọ̀ sọ̀rọ̀ àwọn assembly náà nìyẹn.
Ṣe understand tí mo sọ? Ó understand politics gan, but notwithstanding, speaker gangan gbóná gan. Gbogbo náà lọ́jọ́ wà.
Ayé.
Lọ́jọ́ wà gan ni.
Ayé o, yeah.
So kò sí káwọn yẹn má tẹ̀lé bàbá.
Wọ́n ti lọ ṣùgbọ́n ká bá mi wá.
Fún wọn position. Ṣé wọ́n ló pin ni?
Ẹ náà àní mo gbà wọ́n pin náà.
Wọ́n ti kinní yìí.
Ó dà kan ti pin.
Wọ́n ti máa pẹ́ lábẹ́nú.
No,
But àwọn Honourable speaker, Honourable Kọ́mi Fẹ́mi Babalọ́lá, àwọn kan kó jọ, wọ́n wòye pé ìjọba tí ń bẹ lókè yìí, wọ́n deliver dáadáa, wọ́n dẹ̀ fẹ́ unseat wọn by all means lọ́dún 2027.
Easy. Mo ń gbọ́ ẹ.
So àwọn kan náà ń kó jọ láti kún ìṣèjọba yìí lọ́wọ́ káwọn náà ò lè jáwé olúborí lọ́dún 2027. Ta ni ń tara wọn nínú àwọn méjèèjì? Àwọn tí wọ́n fẹ́ unseat ni, àbí àwọn tí wọ́n ń kún ìjọba yìí lọ́wọ́, àbí ṣèjọba yìí gangan ò ṣe dáadáa ni? Because kò fẹ́ yé wa mọ́ o. ADC rèé, so kágbé PDP ọ̀lọ́wájú ọ̀nlẹ̀ yìí ni, torí ṣe ní ń já díẹ̀ díẹ̀ díẹ̀, ìràwọ̀ rẹ̀ ń já.
Èwo?
PDP.
PDP ti kú. Mo rò bóyá ADC àti APC nìkan ní ká sọ ni.
Mo ń sọ náà ni.
Mi sọ pé wọn ò ní ti Ṣé torí building?
PDP ò kú, PDP ò kú. Máa gbọ́ Fẹ́mi.
Ṣé torí building?
Irọ́, wọn à ní much relevance mọ́ ni, wọn kú o.
Wọ́n sì wá kú.
Ṣe gbọ́ sí ọ̀ ní mọ́.
PDP ń bẹ lọ́yọ̀ State yìí.
Ẹ náà yẹ kọ́ ní state level
level nìyẹn. Ẹni tó Ẹni tó wà state ń ṣe dáadáa ni.
Ní federal.
Ẹ ní state level, ní federal kò sí. Federal náà kì í ṣe pé bóyá àwọn ní secretariat ó sì wà dáadáa.
Wọ́n sì ní senator ní, wọ́n sì ní senator, wọ́n sì ní rep.
Gbogbo wọn senator tẹ̀rín ti ok. Ṣé senator tọ̀dọ̀ mi ní ìsìn lọ́sùn, àwọn senator mẹ́tẹ̀ẹ̀ta, ṣé senator PDP ni pẹ̀lú meeting àná?
Àwọn senator mi ò tí ì lọ. Àwọn labour mi ò tí ì lọ.
Labour wo? Nata àti Kingibe gan ti lọ àsàtànà. Kingibe, Retí Kingibe ti lọ àsàtànà.
PDP sì wà. PDP.
Ṣe rí gẹ́gẹ́ bí umbrella, ọwọ́ ìkúkú lẹ́ni, ṣe rí gẹ́gẹ́ bí umbrella àti ilé wọn wà. And again ni pé ní state, àwọn state kọ̀ọ̀kan wà, irú Ọ̀yọ́ State ní PDP wà bẹ̀ and some other state. Ìyẹn kọ́ mò ń sọ, ṣùgbọ́n tẹ́mi sọ ni pé ká wò ó, tá a bá wò ó ní gúngun ẹ̀, Ó dà pé kò tí PDP ò ṣe mọ́, but ADC and APC ní ká sọ.
Holistically.
Ṣẹ́ni tí mo rí ni pé especially irun tó ṣẹlẹ̀ lọ́sùn, defections máa wà wá sínú ADC, àwọn kan sì ní lọ náà. Ẹgẹ́ tiẹ̀ sìn níjọ́ òní, ẹni tó jẹ́ chairman PDP lọ́sùn State, Honourable Sunday Bisi, ọ̀rọ̀ tó ń sọ kò jọ bíi pé ègún, kò jọ bíi pépè tí wọ́n sọ pé ẹni tó bá lọ nǹkan kan báyìí báyìí, ṣe understand? Wọ́n dẹ̀ ní point láti lọ. Ẹ mọ̀ pé nìsí pẹ̀lú level tí gómìnà sọ̀rọ̀ lánàá, òun ò ní jẹ́ chairman mọ́ báyìí. Tí gbogbo wọn bá jọ lọ, wọ́n dọ̀mọ ẹgbẹ́. Ẹ ìmọ̀ bóyá ẹ get it from principal to school teacher. Lèmi ń rò bẹ́ẹ̀ o. So wọ́n á ní láti máa launch pé ah, ẹni tó bá lọ nǹkan kan, bóyá àwọn ò mọ̀ pé gómìnà gan lọ. Àwọn náà wà nù meeting lánàá tí wọ́n ti yọ take decision pé kí gómìnà consult pé bọ̀ ibi tí wọ́n bá lọ, àwọn náà ready.
Ìtumọ̀ consultation ni pé give unto Caesar Caesar.
Oh, what is Caesar?
Ṣẹ́rí, ìtumọ̀ consultation politics ni pé pínre Láàrin òní ìtumọ̀ consultation.
láàrin.
Ṣẹ́rí, people, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mi dáadáa. Politicians kan méjì ni o, n tán fẹ́ jẹ àti tán fẹ́ jẹ ni o. Secondary ó ní pé kí ni aráàlú, kí ni ìfẹ́ aráàlú, kí ni n tó lè múnú aráàlú Táyé bá ti yọ.
Níbi táyé rẹ bá ti yọ nìyẹn o. Táyé bá yọ ni o.
So we have personal interest or self-interest and collective interest. Ṣẹ́rí, tí collective interest tó bá gel pẹ̀lú personal interest mi, tó bá accommodate selfish interest mi or personal interest mi, ìgbà yẹn náà máa ń tó ń lọ́pọ̀ o. If the collective interest is against my own personal interest, wọn ò ní lọ o. If I'm not taking into consideration tí interest tèmi tí ẹ mú mọ́ ti yín, n tó wu èmi tí mo rí pé kò sáǹfààní ẹ̀ nínú àjọṣepọ̀ wa, they will not go. So olóṣèlú máa wò pé ṣé ẹ ti take care mi àbẹ́ ẹ̀ take care mi, ṣé tèmi gbé ni àbí tèmi pọ̀ sí i? Nǹkan máa wo nìyẹn.
Àwọn tó yẹ kí gómìnà náà consider nìyẹn o.
So gómìnà náà, nǹkan tó ń dáná máa consider nìyẹn pé.
Torí irú chairman PDP lọ́sùn sí, kí lẹ fẹ́ kó jẹ́?
Sacrifice àwọn kan. Ẹ wo ní Ganduje, wọ́n yọ kúrò, wọ́n dẹ̀ fi jẹ chairman FAAN, wọ́n dẹ̀ yọ kúrò. Àwọn náà dẹ̀ mọ̀ pé ẹni tó yẹ
No, wọ́n ní on earth ground, wọ́n ní on earth ground làwọn ò ṣe mú ṣé tí wọ́n máa gbé ti FAAN náà.
Ṣe ti FAAN náà ṣe ti wọ́n. So we are looking, Jerry, what we are looking at is politics in a way.
Pastor, ẹ ti sọ kinní kan tí mo like. Àwọn kan wà nínú ìrìn àjò òṣèlú tí wọ́n fi rúbọ.
Ẹ wọ́n sacrifice àwọn kan.
Irú ẹ̀ náà lọ́sùn pé wọ́n sacrifice àwọn kan for governor to be able to Governor lè gba ticket, but àwọn tó ń bọ̀ yẹn wọ́n kàn sí
Bẹ́ẹ̀ ni, wọ́n sacrifice àwọn kan. Àwọn kan kàn bínú lọ, wọ́n kàn bínú lọ ni. Everywhere, everywhere, politics ni you have to sacrifice something.
I see.
Àwọn kan ẹ fọ àwọn kan rúbọ táwọn kan fi lọ.
Ṣe àpẹ tó kó bá PDP nu, àwọn ò lè fi ayù rúbọ.
Ntọ́ kó bá wọn
So èèyàn fi.
Wọn lè fi ayù ṣe sacrifice.
Tó fa ni.
Tí tó da PDP rú.
Tó dà wọn rú tí wọn ò fi ní ilé nìkan ló kù fún ọ báyìí.
Because you need to sacrifice one thing for the other.
That is it.
Alternative for God là ń pè nínú Opportunity cost ni.
Opportunity cost.
And that was where economics so apply so many things about our life.
Yes, exactly.
You have to scale your preference and then you have to have the opportunity cost.
Ẹ choose tó bá wúyàn.
Choose ni. Alternative for gone, eléyà lọ fẹlẹ, eléyà lọ fẹlẹ, elimination by substitution ni.
Báyé tẹ̀sí rí exactly nìyẹn.
Bó ti rí nìyẹn.
That's the philosophy of life. So ìwọ kan gbọ́dọ̀ lọ for others to come.
Kíkan wọlé ni.
So bó ṣe rí nìyẹn. So ní ìsìn, irú Ọ̀ṣun sìn, all the aspirant of APC, àwọn ti lọ. Tó jẹ́ gubernatorial aspirant, wọ́n ti lọ.
Àwọn gubernatorial ti lọ.
Ẹbọ nù.
Assumed assumed pé wọ́n ti lọ.
Àwọn ẹbọ kankan nù. Ẹbọ tí wọ́n gbé lórí No, níwọ̀n gbà tí wọ́n ti ṣe.
Assumed ni wọ́n ti lọ.
Gbogbo àwọn tó ní ambition pé àwọn fẹ́ sí gómìnà lọ́sùn ní ìsìn, Wọ́n ń lọ lọ́wọ́ ni, wọ́n ti lọ tán.
Wọ́n ti lọ. Bóyá táwọn legislators.
Assumed ni. Wọ́n ti lọ tán.
Àwọn bóyá táwọn legislators wà lọ tàbá náà ò lọ.
Wọ́n ti lọ tán.
Legislators wọ́n á pín fúnra wọn ni.
Torí
Ó depend lórí mi bá ti sọ.
Wọ́n pín fúnra wọn ni. Àwọn kan wọ́n sacrifice àwọn kan, àwọn kan bínú kúrò.
gbogbo tí wọ́n bá sá
Bó o wà ní taráàlú ò sí ní gbèsà.
Aráàlú.
Individuality nìyẹn, ó depend lórí bẹ́ẹ̀.
Bó o taráàlú ò sí ní gbé.
Ó depend lórí.
Aráàlú ò lè gbé, wọ́n á pín rice, wọ́n á pàṣọ.
Sásọ rice wà yẹn ju gbogbo tí ń bẹ́ẹ̀lẹ̀ ní honourable speaker.
Wọ́n pín rice.
Nígbà tá a ní ẹgbẹ́ ìjọba òjòore, táwọn kan ń gbaṣọ lọ́rùn rẹ̀, táwọn kan ń to sọ́mọ.
Wọ́n gba káàdì. Wọ́n ti dá káàdì wọn jọ. Aráàlú tẹ̀ ń pọ́nlé, wọ́n ti dá káàdì wọn jọ rẹ̀ di. Aráàlú tẹ̀ ń follow, wọ́n ti dá káàdì jọ.
Aráàlú ó ṣe wá.
Wọ́n ti list káàdì, wọ́n ti pín owó fún.
Rice tó ti wọ́n lánàá, honourable speaker.
Àwọn lójú wọn, àwọn tó ń gbé lẹ̀.
Rice tó ti di ₦90,000.
Àwọn tó gbé lẹ̀ fún bòní.
Bẹ́ẹ̀ bá rice kó gbẹ̀rẹ̀ kan ní ìsìn, 3,000 lẹ́mú dání.
Imagine for 55 ó ti wọ 55 sáwo jẹ rice.
Ọ̀sẹ̀ 5 6 sẹ́yìn tí mo sì ti àjìdé bíi sí tútù wọ́n ń tà, ó ti di 90,000.
Ẹ̀dùn náà sà.
Yes sir.
Ẹ̀dùn sà, mo need advice sà.
Honourable speaker.
Mo need advice.
Advice wo, honourable speaker?
Kí ló kù tá a tún lè jẹ? Iṣu wọn.
Ah, iṣu ò tiẹ̀ ṣe rọ́ọ̀lù.
Ẹ̀wà wọn.
Ẹ̀wà wọn, rice wọn.
Gàrí.
Ẹjọ́ sà, gàrí ti lọlẹ̀. Ṣé gàrí la jẹ kù ni?
Ẹ wo, ẹ máa jẹ.
Ṣé gàrí lọlẹ̀ ní, honourable speaker?
Ọ̀rẹ́ lọlẹ̀, ó di 650.
Ó lọlẹ̀. Ṣé kóńgò ní 650?
Kóńgò ni.
Owó náà ò sí àti rí, honourable speaker.
Ṣé gàrí la jẹ kù ni?
No, ẹ máa jẹ gàrí. No, ẹ rẹ̀ wá kún o bá sọ.
Ẹ̀wà wọn.
Wọ́n 2.2.5 lẹ̀ wá.
Ẹ̀wà wọn.
Ẹ pè ní 2.5.
2,500.
Olóyin.
Ọkùnrin rẹ̀ ń jẹ́ lé o.
Oníyọ̀ ni.
Ẹ̀dọ́nà sólóyin.
Oníyọ̀ ni. Olóyin tó pọ́lísì mẹ́ta, ó ṣe àwọn míì kò ní jẹ.
Olówà.
Ọ̀rọ̀ kan wákàtí 3 mo fi ṣe. Gáàsì 3 kg ló ṣe.
Òkúta lẹ́sẹ̀.
Mo rí pé ṣíìpù ní ₦200 ló fi ṣíìpù.
No, ẹ máa ju kán sí torí jọ mi. Tàbí kẹ́ ju èso sí, ẹlòmíì máa ju èso sí. Ẹ wà bọ́ọ̀lẹ̀.
Èso onímọ̀ jẹ pọ̀.
No, irọ́, tẹ́ bá ti jiná, ẹ fi smoke wá èso jáde.
Ìgbà yóò ṣì mọ̀ lélẹ́yìí o.
Ẹ ju èso sí, èso fọ́ no, tẹ́ bá fi èso sí wa tètè.
Èso ní.
Ẹ wà fòyìn díẹ̀ sí. Ẹ fòyìn. Ẹ no, wọ́n mọ ẹ fòyìn sí.
Tí èso yẹn bá ti wà contaminated nǹkan?
Tó bá ti No, èso ẹ léso tuntun lé.
So kí ló fi lásán láti pé èso tuntun wà contaminated?
Ẹ kọ́kọ́ sànù ní ẹ sterilize ẹ jẹ, ẹ wá ju èso sí, ó máa ń jẹ́ kó tètè fọ́. Tàbí kẹ́ ló Poverty, the bedrock of failure.
Iṣẹ́ ò dáa o.
A máa jẹ́ èèyàn mọ̀ téèyàn mọ̀.
Ẹ̀yin ẹnjìnìá Tèmítọ́pẹ́ Ògúnkànmí, Ọlọ́run ní jẹ́ àjẹ ìpẹ́, wọ́n ní ká máa jẹ ìpẹ́ because gbogbo náà ń sọ yìí, orí aráàlú náà ní ń bọ̀ o.
Báyìí kò ní plan kankan faraàlú tiwọn, kálukú lọ ṣe tiẹ̀ ní.
Ah.
No, wọ́n ti ní plan o.
Plan láti fi ebi pa aráàlú.
Wọ́n ti ra àwọn Rice.
Béèrè kan yìí.
Àwọn àgbọ̀n, wọ́n ti ra rice tútù kòǹgò tán kọ tán ya map ẹgbẹ́ sí lára o. Wọ́n ti kó gbẹ̀lẹ́ o, wọ́n ti divide ẹlẹ́, wọ́n sì ti ra kóńgò ẹ̀wà, kóńgò rice méjì, gàrí méjì méjì tán ti package, wọ́n ti ya logo ẹgbẹ́ sí lára o. Wọ́n sì ti ra gàrí kóńgò mẹ́ta mẹ́ta, wọ́n ti ya logo ẹgbẹ́ sí lára o.
Can you imagine?
So ìpín tàwọn aráàlú o.
Tí wọ́n pè Ah, bóun nìyẹn ṣe ìyẹn láàjẹ fọdún 4.
Ìpín tàráàlú nù.
Ìyẹn ní.
Gba káàdì wọn, ìbílẹ̀ wọ àwọn Ọ̀ṣun.
Iná ni.
Wọ́n ti dá káàdì jọ.
Wọn àti dàka.
Wọ́n ti gba káàdì lọ́wọ́ àwọn míì.
Wọ́n ti gba
Wọn àti gbà káàdì.
Wọ́n ti gbà lọ́wọ́ àwọn míì, ẹ jẹ́ wọn sọ̀rọ̀.
Wọ́n ti ń gbà. Wọ́n ti ń gbà.
Adéjọkẹ́, wọ́n ní ṣé gbogbo aráàlú ló ní káàdì ni? That's mind me pé ẹ̀yìn pé káàdì gbígbà August 18 Ó máa bẹ̀rẹ̀.
August ló máa bẹ̀rẹ̀.
Continuous registration exercise. Ìwọ tó bá jẹ́ pé o ti pọ́ ọmọ ọdún 18 tàbí ojú bẹ́ẹ̀ lọ tó ti ṣe ọ̀rọ̀ register. Ìwọ tó fẹ́ change address ilé rẹ, ọ̀rọ̀ register.
But online ní 18 yẹn, online ní 18, ó máa on the 25 ní.
Ní physical.
Physical. Online ní 18.
It's good. Ṣe rí lórí káàdì gbígbà ní tó máa ń fà á ni pé owó náà máa fi ń gbà lọ.
Coalition against coalition, Adetokunbo Olúṣọlá, what a beautiful scene will be APC against ADC.
No, nǹkan tó òṣèlú ń dùn lọ́wọ́ báyìí o, sincerely, ní ó kàn ṣe pé kéèyàn wà
Bí sẹ́ńtù náà ni ló jẹ́ wọ́n.
Tó ń jẹ wíwọ̀n yẹn nìkan, ọwọ́ ìjọba nìyẹn wà.
Ká pè mí ní Tinubu, o bèrè wọn pé kí ló yẹ kí n ṣe báyìí.
Ṣé lórí ọ̀rọ̀ oúnjẹ?
Lórí gbogbo ẹ̀.
Lórí gbogbo ẹ̀.
Ok, kí lẹ̀ ṣe?
Ká pè mí Tinubu, ìkíní pé gbogbo àwọn tó jí owó subsidy pátápátá níbẹ̀rẹ̀ sí tìmọ̀lẹ́.
Ẹ̀ẹ́dẹ̀fẹ́ dìbò 2027.
Coalition ọmọdé kù.
Yes, níbẹ̀ yẹn, ẹ ṣeun, yeah, coalition ọmọdé kù.
Inú ọmọ Nàìjíríà máa dùn.
Yeah.
Gbogbo àwọn tó jí owó subsidy
Tábà kán rí wọn mú, kán sì máa gbowó lọ́wọ́ wọn, ẹ sì jẹ́ wọ́n wà ní àtìmọ́lé.
Èkejì ní pé ń mọ̀ dàrin gbogbo wọn rú, ń mọ̀ fowó ra wọn.
Bẹ́ẹ̀ni.
Èyí tí mò ń ṣe lọ́wọ́ báyìí ní orí pórí mi pé.
Ó di méjì bẹ́ẹ̀ yẹn.
Ó di méjì.
Ẹ tí ìmútara lù mọ́ inú gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ.
Aráàlú.
Àwọn tẹ̀lé máa fowó rà yẹn náà nísìn, àwọn olóṣèlú ẹgbẹ́ yín náà ni.
Take it easy. Ẹ̀kẹta ni wípé gbogbo tó bá lè tá lọ rú epo nísìn ń gbé wálẹ̀ ni.
Yes.
Ń lọ bẹ Dangote.
That's very popular program.
Ń lọ bẹ Dangote mi ò bá tí ì bẹ́ o.
Ń lọ bẹ́ẹ̀.
Wọ́n ti Òun ló lè determine ẹni tí ó wọlé o.
Ǹjẹ́ bá tètè débẹ̀ kú.
Ẹ̀yin ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Òun ló lè determine. Refinery òṣìṣẹ́ mọ́, Dangote nìkan ló ṣe, òun ló lè determine tí ó wọlé o.
So epo Dangote là ń lò Nàìjíríà báyìí.
Ó ní ó wà Of course.
Tí Dangote bá decide pé look, òun ò tiẹ̀ tepo fún Nàìjíríà mọ́, òun tiẹ̀ suspend epo for 2 months, ẹ̀ mọ́ tó máa ṣẹlẹ̀ ń gbòòrò ni.
Pastor, ṣé ẹ Ṣé ẹ mọ̀ tó funny?
Which means importation àwọn depend lórí àwọn yóò bẹ̀rẹ̀ sí kígbe. So Dangote is a factor in deciding 2027.
Tó bá decide pé 200 ló máa ti pun lọ́la, aṣíwájú làwọn yóò gbá àdúpẹ́ lọ́wọ́ ìjọba wa ẹ̀ gẹ́tẹ̀.
So kẹ́gbẹ́ mi ní máa mú Dangote wọlé pátápátá.
Individual ló dẹ̀
Rice ńkọ́?
Máa ta Nàìjíríà fún Dangote àbúrò.
Ẹnu ẹlẹ́wọ́ lẹ́fẹ̀ẹ́ ti ta tẹ́lẹ̀.
Ṣé mo ti ta tẹ́lẹ̀?
Ẹ ta lórí ṣúgà tí ẹ ó yẹ iná ẹ ti ta tẹ́lẹ̀.
No, owó ẹ̀ mo ti ta tẹ́lẹ̀.
Ẹ èwo ló kù báyìí lórí epo náà? Ẹ kúkú gba séńjì.
Lórí iná, wọn àti ta lórí iná.
Òun kan tí a bá dá sọ̀rọ̀ náà, ẹni tó fẹ́ ṣe lẹ́yìn mọ́tò yẹn so òun sọ.
Kí lẹ̀ ń sọ ní ìdára àlọ́ ọ̀gbọ̀n táwọn ará ilé ọ̀gbọ̀n?
Ta ló wà? Ta ló wà bẹ̀rẹ̀?
Ṣé yẹ kẹ́kẹ́ tó tẹ̀mí rò ní pé lórí ọ̀rọ̀ yẹn gbòmọdé náà.
Ẹ̀yin tẹ́ ń lọ bìkan ọmọ ibi tẹ́ ẹ dé àbí alágbèémára.
Èmi ní sọ bí ó dé.
Láì ṣe Nàìjíríà.
Sórí bí mo ti wà yìí, Olúwa lólùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣàlàyé ní o.
Lọ́wọ́ tá a wà yìí.
Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù, ó tu ọkàn mi lára. Ìwọ náà mọ̀.
Ah, ah.
Olúwa olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣàlàyé ní o.
Mọ̀ dáadáa.
Wọ́n gbọ́, mọ̀ gbọ́ ìtumọ̀ orin tí mo kọ ọ́n. Ò ní pé ó mú mi jókòó nu pápá oko tútù, ó mi lọ sí ìhà mi dídákẹ́ rọ́rọ́. Ó mọ̀ tí mo bí dákẹ́ rọ́rọ́. Ètò ìbéèrè lọ́wọ́ mi ò ní sọ.
Èmi lẹ́kọ̀ọ́ bá èmi lẹ́kọ̀ọ́ bá Alákíá lẹ́sìn wọ̀kọ́.
Ètò ìbéèrè lọ́wọ́ mi, èmi kọ́ ní sọ.
Ṣé níbo ni ọkọ̀ bo ní wọ̀ làlákíá?
Ẹgbọ́n bo lẹ́ ń lọ.
Kí ni kíkọ́ mi? Kíkọ́ mi ni.
Oyè sọ̀rọ̀ mi.
Wẹ̀lẹ́ honourable speaker, wẹ̀lẹ́.
Kí nìyẹn? Kí ló tún ṣẹlẹ̀?
Ah,
Aráàlú.
Aráàlú yìí náà ni.
Ṣẹ́rí, mo ti ń sọ bí pé mi ní president.
Honourable speaker, ìrètí aráàlú ni pé bí táwọn àwọn èèyàn kan tí wọ́n ń celebrate, tí wọ́n ń fò fáyọ̀ nígbà tí wọ́n rí pé ẹgbẹ́ kan tí ó fẹ́ máa fún ẹgbẹ́ APC ní issue, tó fẹ́ máa fọn wọ́n níkun, tó lè challenge wọn, bóyá tí wọ́n bá tẹ̀ rẹ́ni tí.
Tó ta wọn lólobó.
No, really, ṣe rí lè bí ADC dìde yẹn, ó dáa.
Ó dà gan o. It's good for Nigeria.
Aráàlú gan pàtẹ honestly.
Ẹ oúnjẹ tí wọ́n wọ́n sí i.
Ẹ ara nǹkan tí wọ́n máa sọ Ìnira tó ti ń pọ̀ sí i, ṣe gẹ́tẹ̀ wọ́n tako policy government, but wọ́n ti ń tako.
Ara tí wọ́n máa sọ náà nù.
Rice di 62,000 ní bí ọ̀sẹ̀ 5 6 sẹ́yìn. Now, as at àná, 90,000 ní rice.
Ọjọ́ mélòó rice lẹ̀ ń gbé nìyí? Do we encourage agriculture both in the state and federal level? Are we encourage agriculture? Ṣé kò ṣe lip service la fi encourage ẹ̀?
Ṣe pọ́n ti ban importation.
Importation.
Wọ́n ti ban ní tó jẹ́ kó wọ́n.
Ṣé you understand? Tó ń bá ban importation, are we growing enough? Kí ni effort tiwa gẹ́ láti ensure pé the farmers are treat wọn bó ṣe ká treat wọn?
No, ṣe mọ̀ pé kí No, ṣe pé bandit ò jẹ́ kán wọnú oko.
Ṣé mọ̀lú kan ló ń jẹ? Go to Òkè, go to everywhere. Go to Ìkòyí, go to Ìkòyí, go to everywhere. Kò ń ṣe Ìkòyí bẹ̀yẹn, Ìkòyí ọ̀nà Ìgbẹ́tì lọ.
Ọ̀ṣun State.
Kò ń ṣe Ìkòyí Ọ̀ṣun State o.
Kò yí ọ̀nà, okay.
Go to them, lọ́wọ́ nǹkan tó àwọn àgbẹ̀ oníráìsì kan ń fèsì bẹ́ẹ̀.
Bandit ò jẹ́ kán wọnú oko ní north, so ìyẹn fa nǹkan tó mú kí kíní wọ́n dẹ̀gbọ́n oúnjẹ wọlé mọ́.
Mọ̀lú ò dẹ̀ jẹ́ kán gbé ráìsì bí náà.
Bóyá nǹkan tó máa padà ṣẹlẹ̀ ni pé gọ́ọ̀mẹ̀ntì máa padà sí border náà ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ra sọ lọ pé lẹ́yìn ìgbà tí Dangote bá tẹ gbogbo, kí gọ́ọ̀mẹ̀ntì náà sí border kára lè dẹ ìlú tó wọ́ 2027.
Ráìsì dùn lẹ́nu mọ̀lú tó jẹ́ pé. They can have a temporary, a moratorium period tó wọ́n pè pé the next 6 months, so a fẹ́ encourage the farming wa kó dé level yìí.
Tàbá wa rí àwọn produce wa, ìgbàlá tó wá lè sọ pé nǹkan báyìí la máa ṣe.
Without this month Bẹ́ẹ̀ ni àmọ́ ṣé wọn kì í ti border lójijì?
No, not
It's a bad system, it's a bad approach.
Bad policy.
Bad policy. You don't ṣe rí, gradual ní gbogbo nǹkan.
Bad policy.
Gradual ní gbogbo nǹkan, but nǹkan tẹ́ bá mú gree.
Kò dáa, kò ń result sí nǹkan tó dáa. Ó yẹ kí president náà lè fojú wo bẹ́ẹ̀. Ara ṣẹ́ táwa expect pé kí ADC ṣe nu. Ẹ sọ fún gọ́ọ̀mẹ̀ yá, ẹ sọ fún gọ́ọ̀mẹ̀ bá a ṣe ń sọ ẹ̀ kàn.
ADC náà lẹ́nu.
Ẹ kàn náà máa sọ̀rọ̀, ẹ kàn náà máa sọ̀rọ̀, kàn dẹ̀ mọ̀, ah, nǹkan báyìí ẹ dẹ̀ báyìí ló yẹ gọ́ọ̀mẹ̀ ṣiṣẹ́, nǹkan báyìí báyìí ló yẹ kí gọ́ọ̀mẹ̀ ẹ máa sọ. Tẹ́ ẹ bá tiẹ̀ wọ́n ń wí tẹ́ ẹ bá ṣe, aráàlú ni àwọn náà dẹ̀ ń try o, wọ́n ń sọ̀rọ̀ báyìí o.
Wọ́n dẹ̀ lọ́pọlọ o.
Àwọn people yìí ni o ni wọn ò gbégbèsè rẹ̀, so náà need àti keep silent for now.
Because ìyẹn tó ti ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́ẹ̀.
Wọ́n sì ń sarajọ lọ́wọ́ ni.
Ẹ kò nídìí kó ọ̀pọ̀lọpọ̀ Ọ̀pọ̀lọpọ̀ yẹn ṣe.
Policy yẹn ò tí ì jáde. Wọ́n ti formulate policy.
Sáwọn tí ẹ bọ ilé tí ẹ bọ ilé tí Bọ ilé tí ìjọba ń ṣe lọ́wọ́, wọ́n sì lè sọ̀rọ̀ lé lórí pé nǹkan báyìí ká sọ̀rọ̀ lé lórí náà pé nǹkan báyìí, nǹkan báyìí.
Ideology, wọ́n ti ní ideology. Ká sọ̀rọ̀ lé lórí. Torí wọ́n ti form ideology wọn tó fẹ́ follow.
Rice di 90,000, kí lè fẹ́ kí tálákà jẹ? That's the only thing. Búrẹ́dì tí wọ́n gbẹ́ tí wọ́n nà.
Honourable speaker, Kọfí Alọ́lá yín tí mo rò pé ọkọ wà nínú ìwé ìròyìn láàárọ̀ yìí, tó yìnbọn bá tanra wọn ni, kálukú kan ń gbà fọlọ́run ni, gbà fọlọ́run, ẹ̀mọ̀ ká gbà fọlọ́run ní sinmi, ká gbà fọlọ́run ní sinmi, kálukú kan ń gbà fọlọ́run ni.
Ilé jẹ búrẹ́dì mọ́.
Nǹkan wọ́n, ẹ ti ra ráìsì àpò kò lè rà mọ́, ẹ ti ra ráìsì ìlàjì kò lè rà mọ́, ẹ ti ń rẹwà, kálukú wá do ní kóńgò alágolo.
Ìgbà tí mo lọ ọdún rice wa, mo ní kó fún mi lágolo márùn-ún sí òsì, mo lọ wà.
No, ó yẹ kó béèrè lóòótọ́ ẹni tó ti ń rà lájì ọ̀nà ẹ̀ fún mi lágbàdo.
Ó wà, ó yẹ kó ti mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀.
Ó ní sí òsì, mo lọ wà.
Wọ́n ní nǹkan ṣe mẹ́wàá ṣe yìí.
Òsì fún mi lágolo márùn-ún mẹ́ta.
And the funny thing, tẹ́ bá lọ síbi iṣu.
mẹ́ta la wà Ẹ̀ẹ̀mejìlá jẹ.
Lẹ́jẹ̀ agolo.
Márùn-ún.
Ẹ̀yìn jẹun nù, ẹ̀yìn ìjẹun náà.
Ẹ̀ẹ̀mejì.
Àwa mẹ́ta lọ.
Àwọn mẹ́ta wọn jẹun náà.
Ẹ jẹun o.
Tẹ́ bá dé boys hostel.
Ẹ jẹ láìsí agolo márùn lẹ́ẹ̀mejì, bó lẹ ṣe ń jẹ ẹrẹ́ ṣùkà.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, aago 5 náà jẹ lẹ́ẹ̀kan, nísìnyí à ń pín ní.
Ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ gbọ́n sí i. Iṣu àní mo débi iṣu.
Iṣu bò.
Mẹ́ta 9,000.
Iṣu bò.
Dáa lè ra sùn jẹ.
Mo wọ́n ṣà lóyún mi ni. Ó bá dọ́gọ́sì àmọ̀ra bó bá ṣe ra bí ó bá dẹ̀ ṣe 9,000. Bẹ́ẹ̀ ló àwọn ọmọ tí ń lọ school nǹkan kélé ẹ̀ bẹ́ẹ̀ ṣe ẹ̀fílẹ̀ bẹ́ẹ̀ gàrí ló wá dùn ra sí. Lọ́nà bá sanwó kéèyàn ra gàrí.
tó ń dín gàrí jẹ.
Kókóró ni wọ́n fi ń ṣe. No kó ẹ wọ́n ń dín gàrí sí. Kò sí dàlè jẹ náà. Kò sí dàlè no kò sí. Mo ti rẹ́ tó fẹ́.
Sálàfí ló sọ fún mi.
People like Kọ́mi Fẹ́mi Balọ́lá, people like honourable speaker, people like àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ rédíò Àgídìgbò, ó lójú ẹni tó lè fi gbogbo ọjọ́ rẹ̀ tó fi lè máa receive call lórí fóònù rẹ̀, yes.
Bẹ́ẹ̀ni.
Ní àwọn ìpè tó yẹ pé ńgbà tí demand Demand ti
Ìyẹn ntí òrùjú. Ntí gbogbo tẹ̀sán òru ìyẹn ní òrùjú jù.
Àkínní òrùjú?
Ẹ dákun, ẹ ṣàánú mi o.
Ìtì jẹ́ látàárọ̀ o.
Ọmọ tí mo.
Ìjọba wà fún solution, wọ́n wá lọ ẹgbẹ́, wọ́n lọ ní ẹgbẹ́, wọ́n lọ ní ẹgbẹ́, wọ́n lọ ní ẹgbẹ́.
Ọmọ àgbọ̀, somebody called me from abroad sometimes ago pé kí ni mo rò pé òun lè ṣe. Mo ní ṣe mo ń tẹ̀lé ṣe ẹni ká máa já rice àpò márùn márùn fún mi lọ́sọ̀ọ̀sẹ̀. Ó ní kí mo fi ṣe, àwọn tí ó jẹ ti wà lẹ̀.
Àwọn tí ó jẹ ti wà nílẹ̀.
Àwọn tí ó jẹ ti wà lẹ̀.
Ẹ kò tó yóò sá yàtọ̀.
Márùn lọ́sọ̀ọ̀sẹ̀, mo láwọn tí ó jẹ ti wà lẹ̀. Do you know what? Ẹni ẹ send owó ní kí n lọ ra àpò márùn for the first time. Ṣé n sọ kọ́ fún ẹ?
Bí ló ṣẹlẹ̀?
Kò lò 3 days.
Ẹ ànáṣe ẹ ni o.
Gbèsè ṣe wọ́n fẹ́ pẹ́ láti àpò márùn, àpò márùn.
Mo mọ nǹkan tí mo ń sọ fún yín.
Àwọn tó gbà á ló ń sọ Ló ń sọ fáwọn míì.
3 days kẹ. Kò sí rọ́ọ̀bẹ, ẹ bá gbọ́, ẹ dákun, ẹ ṣàánú mi, daddy, hope that everything is good.
Mo ṣe Birthday December, àpò rice 7 ó dé disappear láàrin àwọn ya ẹgbẹ́. Àwọn yẹn sì ń gbé kóńgò, wọ́n sì ń gbé báfù.
Mo sì mọ̀ pé ẹ̀ lè fún yẹn lábọ́ márùn, abọ́ méjì, abọ́ kan lẹ́mọ̀ pín.
Èrò pọ̀ bólẹ́.
Èrò pọ̀.
Mẹ́rin mẹ́rin mẹ́rin.
Ah, ẹ tún pín mẹ́rin mẹ́rin, bá ṣe méjì méjì bá tún lọ díẹ̀.
Yóò lọ fà.
Méjì méjì ò ní pẹ́.
Kò ní pẹ́ tán.
So let me tell you something, people are
Suffering.
Ọ̀dẹ̀ ní kéèyàn má ṣe fèsì sọmọ bíbí bọ́ olólè òní.
07041001887. Ìjọba ò tiẹ̀ wò ó, ìjọba ò wó bẹ́ẹ̀.
Ìjọba ń wo bẹ́ẹ̀.
Àbí kò kàn wọ́n ni?
Ìjọba ó kan ìjọba.
Ẹ̀ bò ní ẹsẹ̀ à ń wò ó.
Levels ni.
Ah.
Levels ni.
Ẹ bá ti ń gbé, dákun, ẹ ṣàánú mi, daddy, tí ìjẹ́ ńlá náà wọ́n àdẹ parọ́ o, kì í ṣe pọ́n parọ́ o, honestly, ah, somebody call me now, kò parọ́.
Ọ̀gá, good morning. Ẹ jọ̀ọ́ ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ má wò mí níran, ebi yìí pọ̀ fún mi and my kids, please. Message kan nu. Ọ̀yà àti dọ́dọ̀ ara ilé ó play. Ah, kí ló dé ẹ fẹ́ mọ́ nǹkan message yé ká ẹ lè.
Ìgbádùn ètò yìí, àkókò tí tó faraàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò, ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ jẹ́ á gbọ́rọ̀ wa nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò Àgídìgbò.
Kékeré. Àárí ìrùn ìròyìn. Good evening, sir. How is work and family? Daddy, hope I've not offended you for not picking my calls. Daddy, ẹ jọ̀ọ́ ní oko ìbò tó kọ Yorùbá. Daddy, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi nítorí àwọn ọmọ mi. Please, we have not eaten since last night. Please, sir, I will manage anything, even if it is 1K, 1,000 to buy garri. Ẹ jọ̀ọ́, Daddy, God bless you.
Èmi kan lélẹ́yìí.
Àkílà sọ yìí.
Kákàkà ni kẹ́kà lè rí i pé everyday ni ẹ̀ ń gbà kọ́.
N tẹ́lẹ̀ fi fọ́nù ayé yín ò ní bàjẹ́ ní sórí burúkú.
Hello.
Àwọn wo?
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ètò.
Yes sir.
Ẹ kú ètò.
Yes sir.
Mo kí Alhaji ọkọ lóyún bẹ̀ yẹn.
Yes sir.
Mo kí honourable speaker àti Comrade Fẹ́mi.
Ẹ káàárọ̀.
Comrade Fẹ́mi, itú bàbá àta ẹ ti fẹ́ di itú bàbá àta ságídígbò.
Okay o.
Pásítọ̀, ẹ kú Sunday òní. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí mo kàn fẹ́ dá sí ni pé ṣé ẹ rí ọ̀rọ̀ Nàìjíríà? Pásítọ̀, mo béèrè lọ́wọ́ yín last time, UK ni mo ti ń pè. Mo ní báwo lẹ ṣe ń cope Nàìjà? Ṣé ẹ rí téèyàn bá ti tọ́ ayé kan wò, téèyàn bá ti tọ́ àwọn ayé kan wò tó ṣe, pásítọ̀, ẹ bá rí advanced countries, kò ń ṣe pé owó wà ń bẹ̀, but ayé tọ́lọ́run ní ká wá gbé nílé ayé òun ló wà ń bẹ̀, wípé ẹ lọ gbé decent life. Kò ń ṣe pé ṣẹ́rí tí pásítọ̀ ṣe wà yẹn, tẹ́ bá di president Nàìjíríà, tálàjì Oríyọmí Hamzat tán di vice president, tí Comrade Fẹ́mi tán di senate president, tí Alhaji ọkọ olóyún tán di chief of staff, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe. Tẹ́ bá rú Nàìjíríà fọdún 4, Ọlọ́run ọba ń gbọ́, Nàìjíríà máa worst jù báyìí lọ. Ẹ̀yin náà, àwọn Christian wá ní tí ìpìlẹ̀ bá ti wọ́, kí ló lóòrùn ló fẹ́ ṣe? Ṣe rí system Nàìjíríà ló ti bàjẹ́.
Systemic error.
Ṣe you understand? Ṣe rí democracy tá à ń lò yìí, tàbá pásítọ̀, àwa náà ń ṣe ọmọ kékeré, àmọ́ tí Nàìjíríà ṣe rí ńgbà tí Ṣàgàrí wà ń bẹ̀. Ìgbà tí Ṣàgàrí kúrò ń bẹ̀, tẹ́ bá rántí gbà táwọn Buhari dé àgbọ̀ngbàjọba ní December 1983, gbogbo wa la a máa ná kọ́bọ̀ padà o, a máa ṣe kíní kan padà o. Nígbà táwọn yẹn náà tún ṣe atúniwọ̀n tún dá, Babangida tún débẹ̀. Nàìjíríà máa ń fi ọdún yin ọdún ni. Ṣe rí nǹkan tó yẹ ká máa jà fún sí restructuring ni. Ṣe rí tá a máa ṣe democracy for one by 1,000 years, gbogbo ẹ̀yin tẹ́ wà ní studio yẹn, ṣe ọmọ kékeré, kò sí development kankan. Ṣe rí Nàìjíríà, ó dàbí ọmọ kọ́nà máa yẹ káwọn ọmọ wa ṣàìsàn, ọmọ tó rí ń fọ́, tá rẹ̀ ń gbóná, tí ò jẹun, tẹ̀wọ̀n tí wọ́n bá jẹ́ kó dọ́dọ̀ doctor, even kan tó ṣe test yẹn kan, wọ́n náà pé malaria lọmọ yìí ní. Ṣé gbogbo sign face state kan láàrin lára Nàìjíríà yìí? A lè má ti sọ pé ẹ àjagun. Ṣé ẹ mọ̀ pé ogun, ṣé rí gbogbo ìlú tó wà láyé táwọn bá gbébọn, ogun tó le jù láyé òun lógun ebi.
Bẹ́ẹ̀ni.
Yorùbá ní tí ìṣẹ́ bá ti kúrò, tí ebi bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Bẹ́ẹ̀ ni ara Nàìjíríà rí Nàìjíríà ló easy láti rule ju o. Ẹ wo UK táwọn àbí ìsìn, àwọn èèyàn bínú síjọba gan. Ìlú yìí ti bàjẹ́ lójú wọn, àríwó eléyìí rí o. Pásítọ̀, ńgbà tèmi dé UK, £30 la máa ń gba yàrá kan ní ọ̀sẹ̀. Lóṣù kan, a máa san £120 la máa ń san lóṣù. Yàrá kan ti di £1,000 báyìí lóṣù. Àwọn èèyàn ti fẹ́ sá lọ. Bẹ́ẹ̀ tá a ṣe ń wò náà, bẹ́ẹ̀ àwọn èèyàn yìí ro oúnjẹ jẹ́. Bá wo Nàìjíríà, ẹ sọ nǹkan ẹyọ kan tí ọmọ Nàìjíríà ń gbádùn. Ẹ sọ ẹ kàn ẹ atẹ́gùn kan tẹ́ ẹ̀ mí sínú poison ni. Tó tẹ́ ẹ atẹ́gùn burúkú là mí sínú, kò sóúnjẹ jẹ, àrò mi mú, kò sí ìjọba dẹ. Lagos State ń bẹ̀ yẹn lánàá, gọ́fúnà ń ya fọ́, pásítọ̀ ó pààyàn lẹ́kún, gọ́fúnà ń ya fọ́tò, wọ́n ní 10 ambulances ní 30 million population, ambulance 10. Ẹ mọ etí Lagos State ń rí. Lagos State is one of the worst states in Nigeria. A lè máa pariwo Lagos, Èkó dá Èkó ilé. Ẹ mọ etí kò tán rí ní IG àwọn ní a month. Kí ni nǹkan tó ń ṣe? Only 0.2% náà ná sílùú. Ẹ wò ó, ó pààyàn lẹ́kún. Ẹ wò ó, ẹ jẹ́ máa bí tó bọ̀.
Ẹ ṣeun.
My brother, thank you. N bá tiẹ̀ sọ pé ẹni tí orí ń fọ́, tí kìíní ṣe tán ṣe wẹ̀, wọ́n ní tí wọ́n á ní ó ṣe malaria, irọ́, wọn ó san orí ẹ̀.
Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀, ẹ pètò.
Ẹ káàárọ̀ sà.
Mo kí pásítọ̀ àṣìṣe ọláwọn láti mọ mo dẹ̀ kí àwọn ẹ̀mí ọwọ́ àgùn, mo kí ẹ̀mí náà. Tó ọ dàbí pé bàbá wa Tinubu yìí, ọ̀rọ̀ ìjọba rẹ̀ yé wa máa wọ̀. Nígbà kò sí gbogbo nǹkan wọn gbogbogbò. Ọ wá dùn mí kó àwọn gómìnà tá àwọn òkè báyọ̀ kí a máa sọ wọn wá lọ ń darapọ̀ mọ́ ẹgbẹ́ tí ò dára lọ́rùn. Lọ́jọ́ mi kàn fẹ́ bá àwọn ìpínlẹ̀ pé ìlànà tí wọ́n gbà àtàwọn nǹkan ìlànà tí wọ́n gbà nípa ẹgbẹ́ wọn tí wọ́n fi tìlú tó kù dẹ̀rọ ẹ̀kẹ́ máa sọ síta báyìí táà ló fi lè padà sọ́dọ̀ wọn títí ń lọ ipò gbàgbọ́. Ìgbọ́n wọn sọ lẹ́ẹ̀kan pé tí pásọ̀ bá di pẹ́sidẹ̀ntì ìlú òde dájú ṣe máa lọ ní kò lè rí. Báwọn ti ní òye ìlú ìlú kan tí wọ́n bá débẹ̀ tí wọ́n kọ́ sí ni pé a máa ṣàtúntò. Nígbà arúgbó bàbá Tinubu ń ṣe nìyẹn, a dìbò fún bàbá Tinubu ń ṣe kankan lórí ẹ̀.
Wọ́n kàn gbówó lé gbọ̀n kan wó mi tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ tí pásọ̀ bá.
Ẹ ṣé, ẹ ṣé gan ni. Ẹ ṣé, ẹ ṣé gan ni. Hello, hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kú ẹ̀kọ́.
Yes sir.
Orúkọ tèmi ni Délé Owó láti Liberia.
À ń gbọ́ yín sir.
Ah, wẹ́ Ọlọ́run akọ gbogbo àmọ́ ṣe.
Àmín.
Ẹ̀kọ́ tèmi kàn fẹ́ sọ ni pé mo like ètò yín, mo máa ń gbádùn ẹ̀ every day. Mi ò lè jẹ́ kí n máa gbádùn ẹ̀, but ẹnìkan sọ̀rọ̀ kan níjọ́ òní, ó pè, ó ní kẹ́ máa try to balance ọ̀rọ̀. Like ní ìgbà tẹ́ ń sọ̀rọ̀, nígbà tẹ́ ń ṣe kìnìún, ẹ̀ ń sọ pé wọ́n sọ̀rọ̀ public school, which àwọn kan tẹ́ sọ òótọ́ ni, òótọ́ ni o, but ká máa balance ẹ̀ dẹ́dẹ́. Òótọ́ ni, ok, àwọn public school kò dáa. Níbi tí a ti ń sọ lọ́wọ́, mi kì í gbọ́, máa ń gbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé kọ́ sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ State pé ah, no, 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 pé nǹkan tó ń ṣe ò dáa. Mo nǹkan tó ń sọ̀rọ̀ tó ń sọ pé ah, bọ́jà tó fi ṣe, tó fi gov to deputy governor àbí governor house ṣe na tó fi kọ́ mi pé ìkànnà lórí economy, àkànnà lórí oúnjẹ àbí nǹkan bẹ́ẹ̀ pé kí ni. But everything kọ́ ni federal government ní problem yẹn wà lórí federal government. Àwọn state government náà ní problem tiwọn. Like owó tó ń fún wọn, wọn ṣe dá sí oko. Ẹ máa àwọn tó ń gbà, tó ń ìgbà tó ń sọ yọ subsidy kúrò, owó tó ń fún wọn ó increase. Kí làwọn yẹn fowó yẹn ṣe? Wọ́n ṣe ran àwọn àgbẹ̀ lọ́wọ́ kó jẹ jáde síta. Now ibi tá a ti ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀ pé ah, public school, public school, wọ́n da sórí federal government. Ẹnìkan dáhùn mẹ́ ẹ ẹ ẹ ọtí bí honourable speaker ni wọ́n sọ pé ẹ ẹ ẹ ẹ̀kan dúpẹ́ lọ́wọ́ gómìnà, ó ṣọ̀nà, ó ṣe gbogbo, ó ṣe kíní. No, wọ́n dúpẹ́ lọ́wọ́ gómìnà, wọ́n dẹ̀ máa sọ pé federal government lórí kan ṣe. Ẹnìkan pé níjọ́ kan báyìí tó sọ pé wọ́n pé wọ́n balance ọ̀rọ̀ ìkọ́ tèmi ń bọ̀ ọ̀rọ̀ yẹn. Tí a máa ń sọ̀rọ̀ public school yẹn, ẹ ká máa refer sí àwọn ó láwọn school tó wà ní village náà ní Ọ̀yọ́ State tó yẹ pé kò wá òkè. But kì í ṣe pé wọ́n sọ̀rọ̀ public school, general public school, wọ́n sọ̀rọ̀ federal government, agbọ́ta àwọn tó ń lọ bá àwọn kíní kan kúrò yẹn. But ẹnìkan wá dá àwọn mẹ́rin, wọ́n pèsè praise gómìnà state yẹn pé ẹ ó ṣọ̀nà, ó ṣe kíní kan, ṣe kíní kan. Ẹ jẹ́ ká ìjọba wa ló ká balance ọ̀rọ̀ pé federal government náà, àwọn náà ṣọ̀nà. So ikọ́ mo fẹ́ sọ nìyẹn, ẹ jọ̀ọ́ má bínú.
Ẹ ṣé gan ni.
Ó dẹ̀ Tó pè yẹn ò get it right.
Torí àkókò.
Táwọn fi get it right ni pé táwọn fi ń sọ public school ni pé àwọn public school dáa. Ọmọ ó táwọn sọ pé public Liberty Stadium, public Dutse, public.
Àwọn kan tó bá jẹ́ public.
Àwọn tó jẹ́ public, wọn mójútó. That's what we are saying. You get it right. And then number two, ó ní pé ṣé rí, in order to balance the story, we look at the pros and the cons. You don't go for destructive criticism.
A gbọ́dọ̀ construct.
We have to be constructive and very objective. Tá a bá sọ̀rọ̀ state, àti sọ̀rọ̀ state pé ọ̀pọ̀lọpọ̀ ṣe dáadáa, pé federal àwọn èèyàn wò, why tẹ̀ wo state lórí agric, lórí eléyìí? We have said it. And then nǹkan tẹ́ni kálukú bá tún wá ṣe, tó bá ṣe yínníyínní Lè ṣe mí.
Kẹ́ni lè ṣe mí.
You don't destroy people because you don't like them. You don't call a dog a bad name because you want to kill it. Nǹkan bá ṣe, we mentioned it. I just mentioned pé when I look at the road network.
Àti sà pé àwọn ọ̀nà kan Tẹ́ ẹ̀ tẹ́ rò pé ọwọ́ lè débẹ̀.
àwọn network. Débẹ̀, wọ́n débẹ̀. That's not praising.
Bẹ́ẹ̀ ni.
That is telling you what somebody has Is on ground.
Is on ground.
It's not praising anyone.
Ẹ já máa lọlé.
Okay.
Ìjọ tilẹ̀, ẹ já máa lọlé.
Látọ̀dọ̀ mi, Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn, ó dàárọ̀.
Honourable speaker. À ń dágbére lórí ètò Sókàn Wá fún tìtàárọ̀ tó ní ọ̀la ni ẹ tún pàdé àwọn akin akẹgbẹ́ wa lórí àkọ́tún ètò Sókàn Wá. Títí ìgbà náà, Ọláyínká Abdulwabọ̀ kò lóyún apèdègbà ìwà ló kọ́ mi. Ẹ ṣeun o tẹ̀ ń gbọ́ lè ṣe rédíò Àgídìgbò.